Arábìnrin kan mà ti ké gbàjarè lẹ́yìn ìgbà tí ọkọ àfẹ́sọ́nà rẹ̀ sọ wípé kó lọ gé irun ọmọ rẹ̀ fún òun o, wípé irun dàdá mà tà lọ́jà, owó gidi ajé mà ní irun dàdá, wípé kó wá dákun, kó dábò, kó mà jọ, kó ṣàánú òun, wípé kó gé irun ọmọ rẹ̀ fún òun o, kó lọ fi sọ̀rọ̀ ajé. Ìlà arábìnrin wá yarí kanlẹ̀ pé láyé àbádá o, odindi ọmọ la mà ń perí, kó ń sì lọ gé irun ọmọ dàdá fún ọ, kó o wá lọ fi ṣe oògùn owó. Ńlá arábìnrin wá yarí kanlẹ̀ o. Lẹ́yìn òrẹ́yìn, arákùnrin tá à ń wí, ọmọ ti kí ọmọ ìmọ́lẹ̀ tó sì ti jí gbé lọ o. Nìyá ẹ̀ bá pariwo síta pé à òun mà mọbi tí wàhálà yìí mà ti ṣẹ̀ wá. Arákùnrin kan tó ń ṣe ọkọ àfẹ́sọ́nà òun, òun ló mà béèrè lọ́wọ́ òun wípé kóun lọ gérun dàda wá o, tóun sì kọ̀ jálẹ̀ wípé láé, irun ọmọ òun kọ́ ló máa fi sílẹ̀. Ẹ wá ń gbóbi tí ọ̀rọ̀ wá lọ já sí o. Lẹ́yìn ìgbà tí wọ́n mú arákùnrin tó sì tì mọ́lé sí police station, ẹ wá wo bí tọ́rọ̀ wá já sí. Nǹkan máa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo obìnrin, gbogbo abiyamọ ayé, ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ tí wọ́n fi lè ṣàríkọ́gbọ́n, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Orúkọ mi ni Mr. Ọláyẹmí.
Mr. Ọláyẹmí.
Yes, sir.
Láti bo?
Láti Ọ̀rẹ́ Méjì.
Látọ̀rẹ́ Méjì. A rí ilé ètò Kọ́kọ́rọ́ Alátẹ, kí ló ṣẹlẹ̀?
Mo mú orúkọ ọmọkùnrin kan wá ní Àbáyọ̀mí Kẹ́kẹ́.
Àbáyọ̀mí lòun náà ń jẹ́.
Bẹ́ẹ̀, Kẹ́kẹ́ Fáyẹmí.
Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí.
Olóporúkọ rẹ̀ fún wa.
Ló porúkọ rẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí, kí ló ṣe Àbáyọ̀mí? Kí ló ṣẹlẹ̀ láàrin yín?
Ó ṣẹlẹ̀ pé ní alẹ́ ọjọ́ Friday ní inú oṣù tó lọ, à ń ṣe program lọ́wọ́ ní church ni. Ó dẹ̀ dé, ó ní àti Ìjẹ̀bú Mùṣín lòun ti wá, pé ká ràn òun lọ́wọ́, pé ogun ló lé òun wá sí Ìbàdàn bíbà, wípé ìlú àwọn náà ti pa ìyá òun, àwọn ẹ̀gbọ́n òun wọn jà mọ́ kan níbi tí ogun lé wọn dé, wípé òun fi ní bóyá ká tẹ́wọ́ gba òun, ká jọ̀ ká ràn òun lọ́wọ́, bóyá yé òun lè gbọ́ ní bíbà. Bá dẹ̀ sọ yìí pé kó lọ sí police station tó wà ní Agúgù, wọ́n máa fún un ní ibi tó máa sùn sí, pé tó bá ti di ní àárọ̀ ọ̀la kó wá sí church, àlè ráyè sọ̀rọ̀ dáadáa. Nígbà dẹ̀ di ọjọ́ kejì, èmi ti ń sun program lọ́wọ́ ni, wọ́n bá dẹ̀ jí mi pé ẹnìkan béèrè mi, ló bá dòun, mo ṣe attend sí nìyẹn. Ó dáa, ṣé o lè pe ìkànnà àwọn ẹ̀gbọ́n ẹ̀ ká bá wọn sọ̀rọ̀, ká lè mọ̀ yìí pé lójútọ́ nìkan tó ń sọ? Ó dẹ̀ pé àǹtí ẹ̀, ó ní fún gan ọmọ àti òun gan ṣẹ̀ kú ni nínú ìbejì tí wọ́n bí, ìkan ṣẹ̀ kú ni. Bó dẹ̀ ṣe pé sister ẹ̀, immediately tí wọ́n pick call, mo já fún yẹn gbà lọ́wọ́ wọn, lọ́wọ́ ẹ̀. Mo bá sister ẹ̀ sọ̀rọ̀, àǹtí ẹ̀ ní à mo níṣẹ́ mọ ẹni tó ń jẹ́ Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fàyè, wọ́n lábúrò àwọn ni, wọ́n láwọn rí láàárọ̀ yìí gan. Mo ní side bullet tí ń sọ̀rọ̀, wọ́n ní Ìjẹ̀bú Mùṣín. Mo rí pé ọ̀rọ̀ ẹ papọ̀ mọ́ nǹkan tó sọ.
Ìjẹ̀bú
So mo sá sọ fún wọn pé ṣé ẹ mọ̀ dáadáa, torí Ìbàdàn ló wà báyìí, á ràn lọ́wọ́. Nígbà tó sọ yìí pé òun nídìí ràn lọ́wọ́, chọ́ọ̀chì wa ló dẹ̀ wà báyìí o. Wọ́n bá ní ká bá wọn ràn lọ́wọ́, wípé ìfúnga wọn ríra láàárọ̀, torí ìkànnù wọn mọ àwọn táwọn bí ìkànnù wọn ṣàìsì, wípé ọ̀fọ̀ rẹ̀ làwọn ṣe ní ọwọ́ báyìí. Èmi àti mọ́mì mi dẹ̀ rí i pé kò yàtọ̀ sí ọ̀rọ̀ tó bá wa sọ. Ó dà, a máa gba nọ́mbà yín, ṣùgbọ́n ó máa wà pẹ̀lú wa for now. Làbá dẹ̀ ràn lọ́wọ́. Nígbà tó máa tó bí ọ̀sẹ̀ 2, èmi ní ọjọ́ Monday, mo bá ní Monday ọ̀sẹ̀ tó lọ yìí, mo wà lórí ọ̀kadà, mo lọ síbi iṣẹ́. Nígbà tí mo dẹ̀ débi iṣẹ́, ọ̀kadà gò tiẹ̀ tí gbé mi dé bẹ̀rẹ̀ tí message ẹ̀ ti wọlé.
Message Àbáyọ̀mí.
Message Àbáyọ̀mí, WhatsApp voice note ẹ̀. Dádì ẹ̀rì, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, òun ti ṣàṣemọ́ṣe kan o, òun ti kó owó nínú àkáǹtì mọ́mì, owó yẹn dẹ̀ pọ̀ o.
Ní ọjọ́ mélòó?
Ní ọjọ́ Monday.
Àbí ọ̀sẹ̀ wo ọ̀sẹ̀?
Kò tí lò kọjá ọ̀sẹ̀ kẹta, inú ọ̀sẹ̀ kẹta, inú ọ̀sẹ̀ kẹta ló wà. Ló bá dẹ̀ sọ pé ẹ òun ti lọ hang síbì kan báyìí o, owó yẹn dẹ̀ pọ̀ o, tóun bá ti rí owó yẹn, òun máa dá owó yẹn padà Fún wọn padà.
fún wọn padà.
Wọ́n á send voice note sí pé ó ti bà kárí àyà yìí jẹ́, kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? Kò sí lọ́ọ̀ láìmọ̀ láti gbà yẹn. Immediately mo pe wife mi, ẹ lò ó níbo lọ, Ọlọ́run wà ní church. Ó yá, lọ gba ATM mọ́ mi, lọ check account wọn. Ó ló ti kó gbowó account mọ́ mi lọ, ó dẹ̀ ti kó owó daddy náà lọ. Gbogbo owó yẹn sáà ń lọ 4 million.
Ah, lọ́nà òwú, báwo ló ti jẹ́? Níbo ló ti 4 million.
Nígbà táwa pé Bẹ́ẹ̀ ni, owó tó jí 2 million plus nínú account mummy, gbogbo owó yòókù account daddy.
Daddy ni. Ah.
So nígbà tí
Ẹ bó ló ṣe ní access sí account wọn láàrin ọ̀sẹ̀ 3?
Àwa pe bank, àpá customer care yẹn, wọ́n ní sporting bet ni ó fi kó owó. Wọ́n ní Aviator ló fi ń play, sporting bet ló fi kó.
Ló fi ó ti fi ta.
Ló ti fi kó owó yẹn. Wọ́n ní àwọn òrì wọ́n láwọn òrì traces wípé ATM ni ó fi gba owó.
Ẹ bó ló Ẹ bó ló ṣe ní access sí, ṣé fóònù ó ní access sí fóònù wọn ni àbí báwo?
Ní tí ò yé mi nìyẹn.
Because ẹ
Bọ́ Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n láwọn gba fóònù àwọn lọ́wọ́ ẹ̀ ní alẹ́ ọjọ́ Sunday.
àbí ATM card wọn.
Ọjọ́ wo lòjò rọ̀? Ó dà pé Saturday, lálẹ́ ọjọ́ Saturday, wọ́n láwọn ká fóònù àwọn mọ́ ní ọwọ́, wípé àwọn gba fóònù àwọn lọ́wọ́ ẹ̀ pé kí ló fi ń ṣe nǹkan ẹ̀kọ́ tí mo bọ́.
Ṣé tí mummy àbí táwọn
Tí mummy bọ̀, wọ́n ti fún un ní ATM daddy rí pé kó lọ́ọ́ máa fi withdraw wá.
Draw wá. Ah, 4 million láàrin ọ̀sẹ̀ 3. Fọ́tò ẹ̀ rà sóun ni.
Bẹ́ẹ̀ ni.
Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí.
Fáyẹmí, n tó pe rẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti sá lọ báyìí.
Ẹ̀dùn, ó gba fóònù wọn, ṣó ti fi ṣé ẹ̀kan náà ló ta gbogbo kí àbó ti ń ta, ó ti play ẹ̀ díẹ̀ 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 Ẹ àtìgbà wo ló ti torí ẹ̀kọ́ tiẹ̀ máa gbé date wá?
Bí wọ́n ṣe ń gbé bí wọ́n ṣe ń gbé record yẹn wá. Ní alẹ́ ọjọ́ Sunday mọ̀júmọ́, àwọn POS tó wà lérí ọ̀dọ̀ wa, wọ́n ní ẹ̀ẹ̀mẹrin ló wá wípé kí wọ́n bá wọn kán bóun ṣe transfer 200K lẹ́ẹ̀mẹrin.
Láti orí.
Wọ́n ló máa ń mú ATM blue kan wá. Ó dà pé òun ló ní ATM yẹn, ó dà pé òun ló ní ATM yẹn. Mo dẹ̀ sọ fún yín, mo ní èèyàn wá sí ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ń wá láti church, ẹ̀ tí ẹ̀ lè wá pé àbíkẹ́ wá bá mummy. Ó gbá wọn náà ní ₦100,000 báyìí. Ó gbọ́ 100,000 lọ́wọ́ tiwọn náà lọ báyìí. Ó gba 60,000 lọ́wọ́ obìnrin kan náà tó jẹ́ POS. 160,000 ló gbá lè rí à POS báyìí lọ́dọ̀ wa.
Ẹ sister rẹ̀ yẹn tẹ́ ti wá pé sister rẹ̀ yẹn náà.
Àrùn ti gba nọ́mbà wọn lọ́wọ́ ẹ̀.
Ẹ̀dùn, ok, ẹ mọ̀ pé tíyàn bá ní access sí orí fóònù tíyàn ṣe ń gba alert, tó bá dẹ̀ ní ATM lọ́wọ́, tó bá kọ́kọ́ send, wọ́n á send pin sórí fóònù yẹn.
OTP.
OTP.
Code.
OT
Ó ti nǹkan kan tó ń mú lórí fóònù wọn nìyẹn.
Tó ń lò nìyẹn. OTP yẹn ló ń lò.
Ló ń lò.
Tó bá ti lo káàdì tán, wọ́n á send OTP sórí nọ́mbà yẹn.
Code yẹn, tó bá ó dà pé Nọ́mbà ra káàdì yẹn ló fi register sporting bet yẹn.
Yóò ti fi register. Ó ti fi register. Tó bá ti fẹ́ wá fẹ́ lò OTP.
OTP code yẹn.
OTP code òun náà ó ti yé OTP code. Ah.
Ó fa gbogbo owó yẹn lọ.
Bó ṣé wọ́n jọ ń sùn àti mummy ni?
A jọ sùn ní church, gbogbo àjọ sùn church ni.
Ẹ ṣé kò wá ní fóònù tiẹ̀ ní bó ló ṣe dá ọ̀sẹ̀ 3 tó sáré tó sáré ní access sí fóònù wọn?
Small phone small phone ló wà lọ́wọ́ ẹ̀. In fact, kò yẹ everybody bó ó mú fóònù mummy dání, ó máa mú fóònù mummy dání.
Ah, ọmọ ẹ̀hún, bó lẹ ṣe wá mọ̀ pé bó lẹ ṣe lárí dájú wípé sister rẹ̀ yẹn gan náà wọn ò jọ máa mọ̀?
Tí ò yé wa nìyẹn.
Àwọn yẹn ń ná kéè.
Nǹkan tí ò yé wa nìyẹn.
Wọ́n ná kéè tẹ́ kí wọ́n ti jọ mọ story tọ́jọ́ fẹ́ sọ, wọ́n jọ mọ story yẹn dẹ̀ máa kò dẹ̀ ní yàtọ̀, ó dẹ̀ máa jọra wọn.
In fact, àti ẹ̀ a suspect ẹ̀ ara because ó tún wà lóyà.
Ah, lọ́sẹ̀ 3.
Ah.
In fact, Ṣé rí nǹkan ẹyọ kan tí mo kàn rí ni wípé Ó ní ẹ̀bùn, ó máa ń kọ orin, olórin ẹ̀mí ni.
Ilé àlọ́sẹ̀ 3. Ó yá, fi picture ẹ̀ sí.
So ìyẹn gangan kò jẹ́ ká lè fura pé ó ní àwọn nǹkan yẹn lọ́wọ́.
Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí ló pe orúkọ ara ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bóyá bẹ́ẹ̀ wá lórúkọ rẹ̀, bóyá bẹ́ẹ̀ kọ́ o, wọn mọ̀. Látìgbà yẹn sì rí, nọ́mbà rẹ̀ ò lọ mọ́.
Nọ́mbà rẹ̀ ò lọ mọ́, ó ti yọ.
WhatsApp ẹ̀ náà ò ṣiṣẹ́ mọ́.
Kò ṣiṣẹ́ mọ́.
Kò active mọ́ látìgbà náà.
Kò wà active mọ́ rárá, kò wà active mọ́ rárá. Ìjẹ̀bú Mùṣín ló dẹ̀ lóun ti wá.
Sẹ́yìn ò mójú yìí ni kò jójú tí mo mọ̀. Ọlọ́run ṣàánú ni. Kò máa rọrùn ní 2020 nù yàrá yàtọ̀ sọ ọkọ̀ olóyún náà, ọkọ̀ olóyún tí ẹ̀ rí wọ́n gba ọkọ̀ olóyún tó ta mọ́tò rẹ̀ kan 600,000 tó sì kónú báǹkì. Ó tẹ̀ pé àwọn tó máa ń gbé àwọn ní iyọ̀ ni wọ́n gbélé ọmọ tó ọkọ̀ olóyún ránṣẹ́ lọ, ó sì gba káàdì lọ́wọ́ ẹ̀, wọ́n gba ògo owó tán. Tí mo jẹ́ fẹ́ sọ ni pé ní 2020 ló fi jẹ́ pé kéèyàn máa gbà yàn lé ńgbà míì, àfikọ́ lọ́wọ́ ó ṣàánú yàn. Àwọn ọmọ kan, ọmọbìnrin kan, kì í má dàá ọkọ rẹ̀ báyìí, ó sàn ń sùn káàkiri, wọ́n bá mú wá, ó dáa, yẹ́n ṣàánú ẹ̀, ṣá máa bọ̀ lọ́dọ̀ tèmi kó máa gbé pẹ̀lú mi. Aláì mo ṣẹ̀ṣẹ̀ bí ọmọ mi tán ni, ọmọ tí ò ti lò bí oṣù 3, ọmọ yìí ó sì ọmọ yìí dáa pọ̀, ní máa ń ṣe my mommy, my daddy, my daddy, mi náà ń kó mọ́ra. Ó bá di pé ó bá di ìrọ̀lẹ́, yóò bá lọ lé, ó bá ní òun pọn ọmọ pé kóun tiẹ̀ tètè ilé wa dẹ̀ jìnnà sí ṣọ́ọ̀pù ńgbà náà. Èmi ti wà níbi iṣẹ́. Ọmọ tó dé kò tó dé, ó sì ti pọn ọmọ oṣù 3, ó ti pọn lọ, ó ti gbọ́mọ sá lọ. Ó wá jálẹ̀ bóyá lẹ́ Friday àbálẹ̀ àbálẹ̀ wẹ́ẹ̀tì tá à ń ṣe kọ́kọ́rọ́ alátẹ lọ́wọ́ ní Dùgbẹ̀ lọ́dún náà lọ́hùn. Kíá ara mi ti tutù, mo ṣe pé olówó mi ní ẹ̀sà nǹkan báyìí báyìí báyìí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá ẹ wo ọmọ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní apẹtẹ apẹtẹ ńlá ti lọ bá ọmọ, ó kó aṣọ ọmọ yẹn, ó kó àtíkè, ó bá gbogbo aṣọ, gbogbo nǹkan ló kó. Bó ṣe ó ti lọ tẹ́nu ṣọ́ọ̀pù, ó ti sùn tí láago mọ́kàn bí aago 12 ọlọ́run tó la tó rí. Ní tí mò ń sọ bẹ́ẹ̀ ni wípé ṣe kì í ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi sábà fẹ́ kéèyàn sórí fún tó tí a fẹ́ ṣe fún kó máa bá tiẹ̀ lọ bọ́, kéèyàn gbà sọ́dọ̀ torí pé ẹ̀yin ní èèmù dáadáa lẹ́ fi sóore fún.
Àbí wípé kò sálejò ní Ísírẹ́lì.
Ẹ̀hẹ́n, àlejò ti pọ̀ o.
Àbí.
Ṣùgbọ́n òun lá ó ní àníyàn bú, ó ní àníyàn bú. Ṣe rí ẹni tí ó tún pè yẹn gan kò súnmọ́, kò irú yẹn bẹ́ẹ̀ yẹn kò lè, ó lè má jẹ́, ó lè jẹ́ pé àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà ni tẹ́kẹ̀ pé tán tẹ́ pé story yẹn wọ́n ti jọ mọ̀ ọ́n, tó bá tún lọ bòmí náà the same story náà ni ó sọ. Ṣùgbọ́n picture yẹn gangan ilé àbí.
Bẹ́ẹ̀ni.
Kó má ti jẹ́ pé yóò tún change ojú.
Picture yẹn gan ni.
Òun gangan ilé.
Bẹ́ẹ̀ni.
Orúkọ lè yàtọ̀.
Orúkọ lè yàtọ̀.
Ṣé ẹ rí ojú tẹ̀ ń wò yìí lọ́dọ̀ tiwọn, ó ní Àbáyọ̀mí Kẹ́kẹ́
Yẹmí.
Fáyẹmí ìlópo kọ ara tiẹ̀ lọ́dọ̀ tiwọn. Ó lè dọ́dọ̀ tí yín kó pè é lóko míì. Ó ti gbówó wọn sá lọ o. Ó wọlé ìjọsìn, wọ́n sì gbà á tọwọ́ tẹsẹ̀ kíyàwó má jẹ́. Ẹ wo bó ṣe. Ẹ ṣe dáadáa. Wọ́n ní Mọ́gàjí baby went on vacation ráńpẹ́. Aṣáàdúpẹ́ ń tá a wí ìkọlà bá máa sọ. Ìyàwó mi kò ní dáríjì mi láyé lálẹ́ kí á mẹ́ẹ̀ẹ́dẹ́.
Ojú ẹni tẹ́ ń wò yẹn, ẹ máa bá wa ṣíà rẹ̀. Ó ní Ìjẹ̀bú Mushin ilé òun ti wá. Àmọ́ ibi tó wà báyìí o, ẹ lè kẹ́fín ẹ̀, ẹ sì lè kófìrí rẹ̀. Àbáyọ̀mí, ó lè pókọ̀ mí fún yín, ṣùgbọ́n ó kọ tó pè fáwọn Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí. Ó wọlé ìjọsìn pé kí wọ́n ṣàánú òun. Láàrin ọ̀sẹ̀ 3, ó ti gbé owó tó tó ₦4 million, ó ti gbé sá lọ, ó ti fi ta tẹ́tẹ́, ó fi ta tẹ́tẹ́, ó fowó olówó ta tẹ́tẹ́, ó sì lè máa jẹ kankan lásìkò tó tẹ̀ wá tó yẹ pé kò sì sí nǹkan kan ju World Cup náà lọ o. World Cup tí wọ́n tẹ̀ ń forí ẹ̀ wọ́n gúnra wọn, tó yẹ pé ẹ ti lérò pẹ̀lú mi ọ̀nà Argentina, Argentina ó kàn gbé wọn látẹ̀yìn, kò ní í jẹ mọ́. Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí, gbogbo ẹni tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá dá a mọ̀, tẹ́ ẹ bá rí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ bá wa ṣíà rẹ̀. Tẹ́ bá kófìrí ẹ̀ níbì kan, ẹ bá wa rá a mú, ẹ gbé lọ sí nearest police station, kẹ́ wá kàn sí wa lágídígbò. Níbikíbi tẹ́ ẹ bá ti rí, ẹ bá wa mú, ẹ gbé lápá ìyáká, ó di nearest police station, ẹ wá ké sí wa lágídígbò. Nọ́mbà tẹ́ ẹ fi pè wá tàbí kẹ́ ẹ kàn message wa, 08079226335. WhatsApp nọ́mbà ni 08079226335. Tẹ́ ẹ bá ti kófìrí ẹ̀ níbikíbi, ó lè sì wà ń Bàdàn báyìí o, ó lè ti wà ní Ìjẹ̀bú Mushin padà, kò síbi tí ò lè wà, ó lè sá kúrò nípínlẹ̀ Ọ̀yọ́ kó tún lọ ìpínlẹ̀ míì. Tẹ́ ẹ bá ti rí ojú yìí, Àbáyọ̀mí Kẹ́kẹ́ Fáyẹmí ló pòókọ rẹ̀, ó ti gbówó olówó sá lọ o. Ọlọ́run ṣe ní rírí.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sà.
Yes sir.
Ó ń threaten mi lórí àwọn ọmọ tó ń bẹ lọ́dọ̀ mi ni. Ó sì ìkan sì ti kọ́kọ́ ṣẹlẹ̀, ó lu ọmọ àkọ́bí mi pa, 14 years.
Ó lu ọmọ?
Bẹ́ẹ̀ ni sà.
Tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ yẹn sì kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ 14 years.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́, sọ wá yẹ kọ́ lọ lé. Bó ló ti ṣe máa yìí? Ṣé ṣùgbọ́n ọmọ náà mọ́ lọ́wọ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Mo kí atọ́kùn ètò Àgídìgbò, ó dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ní agbára Ọlọ́run, iléeṣẹ́ Àgídìgbò yóò máa lọ òkè o.
Àmín.
Gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Ọ̀yọ́ State, orúkọ mi ni Dauda Yusuf Amuda. Mo jẹ́ ọmọ bíbí inú ìlú Ìbàdàn bíbá yìí. Local government mi ní Ìbàdàn South East Local Government. Mo ń gbé ní area Muslim Odinjo, Ìbàdàn. Àdírẹ́sì ilé bàbá mi tí mò ń gbé ní S5/755 6, area Tèmídire, area Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí, ìjàmbá burúkú ò ní ṣẹlẹ̀ sí ọmọ gbogbo wa lọ́lọ́ Ọlọ́run Ọba.
Àmín.
Òtítọ́ ni ọmọ mi kú ní ìjọ́ kejì ìṣẹ̀lẹ̀ ọjọ́ tí mo na ọmọ mi yìí. Èmi àti ìyàwó mi á ní misunderstanding ni. Ìyàwó mi ọ̀dẹ̀ sí ní ọmọ mi, ìyàwó mi ò sí ní ọ̀dọ̀ mi ní àsìkò ìgbà yẹn. Ọmọ mi ṣe date, ó ṣe ọjọ́ ìbí rẹ̀ ní on the 15/4/2021. Ọmọ mi yẹn dẹ̀ kú ní on the 21/5 2000, on the 21/4 náà ní 2021 yẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ọjọ́ Saturday. Mo ná ìdí tó jẹ́ kí n ná ọmọ mi ní ọjọ́ Friday yẹn ni wípé màmá rẹ̀ kò sí lọ́dọ̀ mi. Àkọ́bí ọmọ mi tí ó kú yẹn ní jẹ́ Latifat Yusuf. Onímọ̀ bá mi dúró ti àwọn àbúrò rẹ̀ tí n bá ti lọ sí ibi iṣẹ́. Iṣẹ́ bàbá Ìjẹ̀bú ni mo ń ṣe, lotto agent. Bọ̀ nígbà tí mo dé ní ọjọ́ yẹn, ilé ojúlé mẹ́ta lápá bíbà, ilé ojúlé mẹ́ta lápá bíbà yìí tọ́jú ojúlé mẹ́fà together ẹni bàbá mi kọ́. Ṣùgbọ́n bàbá mi ò sí nílé ayé mọ́. Èmi ni mò ń lo room and parlour tí bàbá mi tó ń gbé. Bọ̀ bí mo ṣe ń bọ̀ ní alẹ́ ọjọ́ yẹn tí mo kúrò ní ibi iṣẹ́, it was after 8, ní the second side ibi tí mò ń gbé, mo rí ọmọkùnrin kan àti ọmọ mi gangan tó jẹ́ àkọ́bí tí mo fi kó àwọn ọmọ mi tì.
Tí wọ́n ń dì mọ́ra wọn bọ̀, bí mo ṣe ń bọ̀, wọ́n jura wọn sílẹ̀. Inú bí mi, mo mú ọmọ pé ọmọ mi, mo pè wọlé, mo béèrè lọ́wọ́ rẹ̀ wípé báwo ni ẹ tẹ́ ẹjọ́ ń ṣeré pa yẹn, báwo ló ṣe jẹ́ sí ọ? Ọmọ mi sọ fún mi wípé ọmọ school kan náà ẹni àwọn, pé kíláàsì kan náà làwọn jọ wà. Àwọn àbúrò rẹ̀ ń bẹ ní ẹ̀kúlé. Mo wá pè wọ́n wọlé. Ẹni tí ẹ̀gbọ́n yín tó ń bá ṣeré ń ta níbẹ̀ yẹn, báwo ló ṣe jẹ́ sí? Wọ́n ní ọmọ màmá ológogoro tí ń bẹ ní iwájú ilé ọ̀dọ̀ wa ni tí ń jẹ́ Màmá Ayọ̀. Inú bí mi, mo mú ọmọ mi wọnú yàrá ọ̀dọ̀ mi, mo nà án níṣẹ́jú àwọn àbúrò rẹ̀ náà, ṣùgbọ́n èmi gbá mọ́ ẹ̀gbẹ́ ògiri ni, ọwọ́ ọwọ́ náà ni mo fi na ọmọ mi. Gbogbo wa àní fi ọwọ́ ọmọ ara wa, àní fi na ọmọ wa pa o.
Àmín.
Ní Ọlọ́run ọba, torí ìbànújẹ́ ni ọ̀rọ̀ yìí máa ń jẹ́ fún mi ní gbogbo ìgbà tí mo bá ń rí àwọn tó bá jẹ́ akẹgbẹ́ ọmọ mi. Èmi kò, mi ò mọ̀ pé bí ilé ayé ṣe máa ń rí nìyẹn. Ó máa ń dùn mí púpọ̀ ó pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí mi, nítorí pé mo kàwé. Iléèwé Àkúrẹ́ ni mo lọ. Mo dẹ̀ ṣe àgùnbánirọ̀ ní 2022 mọ́ stroke 2024.
Ilé ìwé wo lákùrẹ́?
Federal College of Agriculture, Àkúrẹ́. I read Agric Management and Extension. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀, kì ó sì kí ṣe ojú ẹsẹ̀ ní ọmọ mi kú, nítorí pé bí mo ṣe na ọmọ yẹn tán, bóyá bínú tí mo fi nà ní òjò kọjá lọ́jọ́ yẹn. Àwọn àbúrò rẹ̀ tó jẹ́ last born nìkan náà lọ́jọ́ ọkùnrin tó jẹ́ ọmọ kékeré, ó dẹ̀ sọ fọmọ yẹn pé Ọlọ́run wà sí o ti jẹun níbi tó lie down sí. Ọmọ yẹn dá lóhùn pé ẹ̀hẹ́n. Ó dẹ̀ tún reply mi náà. That's the last statement tí ọmọ mi sọ, tèmi àtọmọ mi sọ last lọ́jọ́ yẹn. Ó ní, "Daddy mi," ó dẹ̀ sọ ní èdè òyìnbó ni, ó ní ìṣe èṣù ni, pé it's a devil work. Láàárọ̀ nígbà tí gbogbo wa sùn tí mo jí, mo kọ́kọ́ pe ìyàwó mi ní alẹ́ pé ọmọ rẹ mọ̀nà mi mọ bí ṣe ń ṣe o. Ní àárọ̀ nígbà tí mo jí, mo máa jí ọmọ yẹn kírun, nítorí pé ọmọ mùsùlùmí lèmi náà, ṣùgbọ́n nínú cell tí wọ́n tì mí mọ́ gbà yẹn ni mo ti gbà fún Jésù Kristi Olúwa mi àti olùgbàlà mi. Still yet not till now, ọmọ mùsùlùmí ni mi o, nítorí pé nínú cell yẹn ni mo ti gbàgbọ́ pé tí èèyàn bá ní Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀, kò pè ní ẹ̀sìn. Nígbà tó di ìdájí tí mo jí ọmọ mi, mo rí pé weak, ṣùgbọ́n mo ní milk kan sílé tí mo rà. Mo wá lu milk yẹn pé kí n fún. Mo rí pé kò response milk yẹn dáadáa. Mo wá pe àbúrò bàbá mi. Àbúrò bàbá mi yẹn ń jẹ́ Suara, wọ́n ti kú ní òní. Mo wá pe àbúrò bàbá.
Ẹni gangan náà kú?
Wọ́n ti kú, wọ́n ti kú.
Kíkọ́ ní ìgbà fún lẹ́ẹ̀kan.
Ẹ gba fún yẹn.
Wọ́n ti kú báyìí, wọ́n ti kú báyìí.
Lẹ́mí.
Bẹ́ẹ̀ ni sà. Mo pè wọ́n nígbà tí àyàjá mi tí mo rí bọ́mọ yẹn ṣe é ṣe. Wọ́n ní pé kí n jẹ́ ká gbé lọ sí hospital. Àwọn sọ statement yẹn. Mo dẹ̀ gbé ọmọ yẹn jáde. Ṣòkòtò black ni mo wọ̀ lọ́jọ́ yẹn, mi ò wọ ẹ̀wù sùn. Ọmọ mi tó jẹ́ àbúrò rẹ̀ tó tẹ̀lé, tó ń ṣe àkọ́bí mi bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n pè ní Mọ́rẹ́ni kejì olómú ẹ̀wù tẹ̀lé mi lẹ́yìn. Bí mo ṣe dé ta, mo kọ́kọ́ pàdé bàbá kan, wọ́n pè ní mọ́ lábẹ́, ṣùgbọ́n dúdà pé stress tí mo ní, agbára tí mo ní, mi ò agbára yẹn mi ò lè carry out pẹ̀lú ọmọ yẹn kí n gbé dáadáa mọ́. Mo appease bàbá yẹn pé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ lọ bá ń gbé Micra yẹn wá, mo fẹ́ gbọ́mọ yẹn lọ sí hospital New Day níbi tí mo bí sí. Hospital New Day yẹn bẹ lẹ́gbẹ̀ẹ́ academy. New Day hospital, ibẹ̀ náà ni mo bí gbogbo àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin sí. Ó pé kí wọ́n ràn mí lọ́wọ́ ká gbé lọ. Bàbá yẹn sọ wípé àwọn fẹ́ lọ kírun. Mo ní mo ọ̀dà, ẹ ràn mí lọ́wọ́ kájọ gbé, torí ilé wa súnmọ́ express. Ẹ ràn mí lọ́wọ́ ká yá gbé sí, kí n gbé sí pé kí n gbé, ká ràn mí lọ́wọ́ ká fi gbé débi express yẹn ká fi wọkọ̀ bọ̀. Pẹ̀lú stress yẹn, ọmọ mi yẹn mú aṣọ mi, shirt mi yẹn ń bẹ nínú ilé báyìí, ó mú dání, ó mú tẹ̀lé mi. Èmi àtọmọ mi yẹn, mi ò mọ ọlọ́kọ̀ yẹn rí dóní, ọlọ́kọ̀ tó gbé mi dé New Day yẹn. Kí Ọlọ́run ọba mi kọ́ mọ́ bá mi ràn lọ́wọ́.
Ẹ sáà dé New Day.
Adé New Day ní ọjọ́ yẹn. Nọ́ọ̀sì tá a bá níbẹ̀ attend sí wa, doctor yìí ò sí around. Nọ́ọ̀sì yẹn dẹ̀ sọ pé kí n máa gbé lọ sí General Hospital ní Academy. Mo dẹ̀ pé màmá rẹ̀ pé pàdé mi ní General Hospital nídàjí ní ìjọ yẹn. Òun náà sọ pé ó máa pàdé mi bẹ̀. Káwò tó gbé dé hospital, ọ̀kadà kan la tún rí láti bẹ̀ tó help èmi àtọmọ mi tó weak yẹn pẹ̀lú Pẹ̀lú àbúrò rẹ̀ gangan tí ń ṣe àkọ́bí mi for now. Òun jókòó, èmi jókòó sí àárín, òun jókòó sí iwájú. Ọlọ́kadà yẹn bá ń gbé síwájú. Adẹ̀gbẹ́dẹ́ hospital yẹn, mo pàdé ìyàwó mi ní ẹnu ọ̀nà. Bá a ṣe rọ́ọ̀sẹ̀ wọ, ìyàwó mi gangan náà lọ sanwó káàdì general hospital yẹn torí pé a register síbẹ̀, which is ₦2,500 lọ́jọ́ yẹn. Èmi gbé ọmọ wọnú ilé, òun sanwó káàdì. Wọ́n attend. Nígbà tí mo gbé ọmọdé àbá àwọn dókítọ̀, àwọn dókítọ̀ yẹn dẹ́ attend sí mi. Wọ́n ní a máa san iye kan báyìí, a máa san iye kan báyìí.
Ẹ àfẹ́ kó pọ̀ ní ọjọ́ yẹn
Má bínú bàbá mi, ẹjọ́ torí ọlọ́. Wọ́n dẹ́ attend sí mi. Ọmọ yẹn ti gba first drip ní ọjọ́ yẹn, ṣùgbọ́n iná hospital yẹn lọ lọ́jọ́ yẹn, wọ́n ń repair rẹ̀, wọ́n tún ṣe, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe blood test fún. Gbogbo ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn mi yẹn tó tọ̀ sára. Mo lọ sí ilé, mo lọ kó aṣọ míì wá fún Ìgbà tí màá fi dé, ọmọ yẹn náà ṣe ó sì wà níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀.
Gbàtẹ́ fi dé. Kí wọ́n ló ṣe?
Mo ti doctor yẹn wò complain.
Torí time ni, ọjọ́ ti lọ.
At the end of the day, láàrin nǹkan bíi 5 hours later, ọmọ mi give up. Lọ́gbàrá ọlọ́ọ̀lọ́ọ̀ wọ́n ọmọ Nàìjíríà yìí ní fojú sunkún ọmọ o, ṣùgbọ́n tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ti ṣẹlẹ̀ sí, àmọ̀ tù lọ́kàn náà ni.
It's alright, it's alright.
Yes, sir.
So ẹ̀yin kan gbà pé nínà tẹ́ ẹ ná mọ́ yẹn ló ṣokùnfà, ló ṣe sábà bí ikú ẹ̀?
Gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, ṣùgbọ́n Ọlọ́run ọba ọ̀nà ló fún mi, ọ̀nà ló dẹ́gbà lọ́wọ́ mi. Ẹ ní fi ọwọ́ níyìn náà máa yín pa o. Mi ò ní intention láti dán ọmọ mi pa o, nítorí pé mo ń tọ́jú nǹkan mi ni, ọ̀nà dẹ̀ lè rẹ ọlá mi. Ṣùgbọ́n nígbà tí àwọn mọ̀lẹ́bí ìyàwó mi dé.
It's alright, it's alright, it's alright. Ṣé ẹ ti níyàwó mi ni?
Mi ò fẹ́ ìyàwó mi o.
Àwọn mélòó náà bí fún yín?
Mẹ́rin. Alákọ̀ọ́kọ́ yẹn ló kù.
Madam, ẹ ti lọ́kọ mi?
Rárá sà.
Kí ló tẹ̀ lọ́kọ mi? Ó tó gbà ọ̀sẹ̀ ti kúrò lọ́dọ̀ ẹ̀.
Ó ti lé lọ́dún kan, bàbá.
Ẹ̀ dẹ̀ lọ́kọ mi?
Bẹ́ẹ̀.
Kí ló dé?
Kò sí nǹkan, mo fẹ́ fèsì àwọn ọmọ mi.
Ìwọ náà sì fẹ́ fèsì àwọn ọmọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló dé tíyàwó rẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀ gan? Sọ̀rọ̀ pé tíyàwó ẹ̀ bá wà lọ́dọ̀ ẹ̀, ó súnmọ́ kí, anyway, lọ́lọ́run bá ti kára pọ́jọ́ yẹn ni ó kú o, bọ̀ ó lè mọ́ jẹ́ pé wọ́n lọ́ọ́ jẹ́ sábàbí rẹ̀ lọ́jọ́ yẹn tó bá yẹ pé ìyàwó ẹ̀ wà lọ́dọ̀ rẹ̀. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bàbá mi, ẹ bá mi bẹ ìyàwó mi ni. Mi ò ní nǹkan kan tí bá ṣe tó ṣẹlẹ̀. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi o. Kọ́lọ́run ọba kọ́dẹ̀ jẹ́ kó náà jèrè ọmọ rẹ̀, kémi náà jèrè àwọn tó bá ṣẹ́kù.
Because irú èèyàn wo ni máa yìí?
Ó máa ń tọ́jú àwọn ọmọ ní títí tọ́jú ọmọ, ó máa ń tọ́jú ọmọ, ṣùgbọ́n agídí náà ni. Tó bá ti dé sí báyìí, kò mọ nǹkan kan mọ́. Ó máa ń ná mi náà ló jẹ́ kí n kúrò ńbẹ̀. Ó máa ń nà mí ni, kò dẹ̀ tí méjì.
Because he sound like a good man, he doesn't sound like a bad man.
Kò pé ọ̀sẹ̀ 2 tí mo kúrò ńbẹ̀ ní ṣẹlẹ̀ṣẹlẹ̀. Ó máa ń ná mi ló jẹ́ kí n.
Ibo lẹ̀ ń gbé mbẹ̀? Family house?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ wàá fura, òun náà ò fura pé ẹ ń láti kúrò ńbẹ̀ yẹn. Èṣù ló gbọ́ ọmọ náà mọ́ ọ lọ́wọ́. Ìgbà tí ìyàwó ẹ sọ nísìnyí, ó lọ ọmọ tọ́jú ọmọ, kó má jẹ́ wípé àwọn tí wọ́n ti rí i pé onífẹ̀ẹ́ ọmọ yẹn ni wọ́n dí ọmọ ọmọ rẹ̀. Ẹ kó kúrò ńbẹ̀ yẹn ni, ó yẹ kẹ́ ẹ kúrò ńbẹ̀ yẹn ni. Nítorí wu èmi ni kẹ́ ẹ padà máa ṣe lọ́kọ láyà lọ o. Ó sì mọ̀ pé Ọlọ́run ràn mí lọ́wọ́. Èyí tó le jù báyìí lọ́lọ́run ti bá a yanjú ẹ̀. Arákùnrin.
Sá.
You say you are a graduate.
Bẹ́ẹ̀ ni sà.
Certificate ẹ̀ ń kọ́?
Ó ń bẹ́ ń lé.
Ó sì parí lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá sí bàbá Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni sà.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo promise yín pé màá kó àwọn méjèèjì padà wá gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ní agbára Ọlọ́run. Ọlọ́run sì.
Alájí lè fẹ́ mọ́.
Mi ò bí ọ léèrè, má wọrí, èmi ò bí ọ léèrè pé sọ́ọ̀fẹ́ àbọ̀ ọ̀fẹ́. Mo ní lágbára Ọlọ́run, bọ́lọ̀ bá lágbára lọ́dọ̀ rẹ kó padà sí mi lẹ́nu. Ní agbára Ọlọ́run, ń kó àwọn méjèèjì wá gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, nítorí ọkùnrin ikọ́, nítorí obìnrin ikọ́, nítorí ọmọ wọn ni. Torí pé language tó sọ yìí pé ọmọ tọ́jú ọmọ, obìnrin tá a bá nífẹ̀ẹ́ rẹ̀ lọ́mọ rẹ̀ wú ni. Ọkùnrin tí bá ń tọ́jú ọmọ nífẹ̀ẹ́ ìyàwó tó bí i fún ni. Number one yẹn. Number two, ìwọ náà sọ pé èèyàn burúkú ni ọkùnrin tágídí ń bá ti dé báyìí, Agídí lè má jojú lásán, wọ́n á lè má nà ọbẹ̀ ńgbà tó wà lójú ọ̀nà kó fẹ́. O ò lè mọ̀ pé èèyàn burúkú ni kó o bímọ fún tó ń tó bí fún yẹn. Gbogbo nǹkan kọ́ la máa fojú lásán wo. Nígbà tí èèyàn bá graduate, èèyàn graduate tó rí bó ṣe rí, sójú lásán ló lè mú graduate rí báyìí. Kó dàbí graduate òrìṣẹ́ bẹ́ẹ̀ bá ti rí bí ó ṣe rí, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ tí ò graduate ó ṣe rí náà. The whole story change nígbà tó sọ fún mi pé graduate ló, mi ò believe. Ṣé graduate ní lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ọkùnrin yóò lo ògo rẹ̀, wọ́n ń lò lọ́wọ́ ń bì kan. Wọ́n ń lo ògo ẹ̀ lọ́wọ́ ń bì kan. Ẹ dìde, ẹ̀yin méjèèjì. Láà ẹ mi ẹ jọ, ẹ mọ̀ tí ì lọ, ẹ sáà dìde, ẹ kọ́kọ́ kú bí ẹ kú òrora, ẹ fẹ́ ẹ kú òrora, ẹ fẹ́. Kí lẹ ló ṣẹlẹ̀?
Ọkọ mi ń bá àwọn ọmọ mi sùn.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa mọ́.
Ọkọ mi ń bá àwọn ọmọ mi sùn.
Ọkọ yín bá àwọn ọmọ yín sùn, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó?
Àwọn méjì.
Àwọn ọmọ méjì lọkọ yín bá sùn?
Bẹ́ẹ̀.
Ẹlòmíì lẹ́dẹ̀ bí àwọn ọmọ yẹn fún?
Bẹ́ẹ̀.
Kẹ́ ẹ tó lọ fẹ́?
Bẹ́ẹ̀.
Ẹ ṣàlàyé bó ṣe jẹ́ fún wa.
Orí kékeré ni mo ti kọ́kọ́ kà.
Kékeré, ọmọ ọdún mélòó?
Ah, now ó ti wà ní 11 years now báyìí, but a ti ń àti kékeré yẹn, ìgbà tí mo kọ́kọ́ kà bíi 3 years now.
Nígbà tó ọmọ yẹn wà lọ́mọ ọdún 8.
Mo wá lọ bá àwọn òbí ẹ̀, mo ṣàlàyé fún wọn. Wọ́n bẹ̀ mí, wọ́n ní kí n má yẹ káwọn òbí mi gbọ́ pé kò kí n ṣe téèyàn lè gbọ́ síta.
Kò ṣeé gbọ́ lóòótọ́.
Wọ́n ní wọ́n bẹ̀ mí gbà yẹn, wọ́n ní àwọn máa lọ ṣe nǹkan sí i. Wọ́n mú lọ sádò àbúrò ẹ̀ ńlẹ́kí, wọ́n ní kán lọ ṣoògùn fún. Gbogbo ògùn tán kó fún wálé, ọmọ mi kékeré tí mo bí sọ́wọ́ ló máa kóògùn yẹn fún, ló máa kó sí lẹ́nu, kó sí lẹ́nu.
Ah!
Mo gbà bẹ́ẹ̀.
Tọ́jú ètò ẹbí fóun.
Mo gbà bẹ́ẹ̀. Ní kò wá pẹ́ sísìnyìí tí mo tún wá kà lóru again, mo wá sáré bọ́ síta, ilé kẹta sílé wa. Mo wá lọ sáré bá àwọn ìyá yẹn, mo ní ẹ gbà mí, daddy nǹkan. Wọn ní daddy wà nulẹ̀, àwọn méjèèjì wà nulẹ̀. Àbọ̀ ti sì sínú wọn. Daddy nǹkan tí mo rí, tí mo lè, wọ́n ní ọkọ mi ń kọ́. Mo nígbà tí mo dúró lẹ́nu géètì yín sí, ó ti wọnú ilé. Wọ́n ní káwọn mọ́ lọ pè wá, ìyàwó ẹ̀ parọ́ mi báyìí báyìí báyìí. Ó gbọ́, ó ní òótọ́ ni.
Ah.
Before kó tó di ìgbà yẹn, ọmọ mi àgbà, lẹ́yìn ìgbà tí mo wá ká lẹ́lẹ́kejì lórí ọmọ yẹn náà, mo wá pè é, "Hello, tó bá ti ń ti school bọ́ gbọ́dọ̀ mi wá." Mo wá ní orí nǹkan tí daddy ṣe yí pé ó dùn mí o, yí pé mo bá daddy lórí lágbájá, ó dẹ̀ tí ọkọ ṣe bẹ́ẹ̀ náà lọ rí. Òun bá ní à mẹ́mi ṣe kò dáa ni. Mo ní kò dáa, nǹkan burúkú ni. Wọ́n bá ní wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fóun náà.
Ah!
Bí mo ti sábọ́ síta nìyẹn, mo wá lọ fẹjọ́ sun àwọn màmá àti bàbá yẹn. Ah, wọ́n bá pè é, wọ́n bá ní ìyàwó ẹ̀ parọ́ mọ́ ẹ̀. Bàbá ló bá ní ẹ iṣẹ́ èṣù ni òun ṣe é. Ìyá yẹn bá fìdí jálẹ̀ gbẹ̀ pé ẹ fẹ́ ọmọ gidi, òun ò lè gbárù ẹ̀, òun máa ya yín jẹ ní nǹkan kan. Wọ́n bá tà sọ́ bá yẹn, mo bá ṣe kí ni, mo bá mú fóònù, mo bá pe àwọn ẹbí mi, "Hello, nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀ o." Ìyẹn níjọ́ bóyá Sátidé. Ó wá di Sunday, wọ́n pera wọn jọ, wọ́n wá pe parent ẹ̀. Wà tán pa àwọn parent ẹ̀, táwọn òbí mi wá fẹ́ padà pè mí padà láwọn bọ̀dá mi àtàntí mi. Bọ̀dá mi náà kọ́ gba fóònù, wọ́n wá pè mí, "Hello, báyìí báyìí báyìí, àwọn ti pe ọkọ ẹ̀ o. Ọkọ ẹ̀ sọ wípé tóbìnrin bá ti fẹ́ lọ́kọ mi, ó máa ń yọwọ́ ni, wípé òun parọ́ mọ́ òun ni." Ah, mo bá fi bínú sáré lọlé padà. Mo dà wà ní street wa lókè. Mo bá sáré lọ sílé padà, mo bá lọ yá fóònù ọmọ ilé bọ̀ wá. Mo bá ní, "Hello mama, àwọn òbí mi pé ọkọ mi, ó dẹ̀ parọ́ mọ́ mi." Mama bá ní à kí n má bínú pé n tó ṣe táwọn náà mọ̀ tẹ̀bí ẹ̀ kó máa bẹ̀ mí tó tẹ̀ kó parọ́ mọ́ mi ni. Ìyá ẹ̀ sáà sọ bẹ́ẹ̀. Ìyá ẹ̀ bá pèdè kan fún mi pé mo bá ní à kò sẹ́. Wọ́n bá ní kí n wo ọjọ́ ọ̀la àwọn ọmọ tó bí. Mo bá ní kò wo ọjọ́ ọ̀la tàwọn ọmọ tèmi tán ti dàgbà mọ́ mi lára, ó fẹ́ bà ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi jẹ́ mọ́ mi lọ́wọ́. Ìyá ẹ̀ bá, mo bá ní kò sí wàhálà, pé what next, ìgbésẹ̀ ló kù. Ìyá ẹ̀ bá ní ìgbésẹ̀ tí n bá ti gbé, wípé tí n bá ti gbé ìgbésẹ̀, tí n bá ti rán ọmọ àwọn lẹ́wọ̀n, àwọn yọ̀ǹda àwọn ọmọ tí mo bí fún, àwọn yọ̀ǹda ẹ̀ fún mi. Mo ní mo ti gbọ́. Mo sáà, bọ̀dá mi wá ní kí n lọ fọlọ́pàá mu. Mo wá lọ sí police station, àwa lọ report lálẹ́jọ́ Sunday yẹn. Alẹ́jọ́ Sunday yẹn tí mo report, àwa sílé padà. Wọ́n ní ọlọ́pàá wípé station ti close, pé time làwọn lè mú. Mo ní bóyá bíi after 5.
Station close?
Ẹ wọ́n ní station ti close, pé láti lọ arrest èèyàn.
Láago mélòó ni station close?
Bóyá bíi 9 la ló ń jọ yẹn. Àwa padà, wọ́n náà máa wá lẹ́yìn. Ọlọ́pàá táwọn wá fún wa sọ pé òun máa wá ní kápò 5 o'clock àti gb to 5. A pè é, olóhùn náà ti ń bọ̀. Ìgbà tá a délé ní after 5, tá a wọnú ilé, mo kó àwọn ọmọ mi méjèèjì yẹn, mo kó wọn kúrò nílé, mo lọ sùn ilé ọ̀rẹ́ mi. Àwọn ọmọ tiẹ̀ méjèèjì mo kó sì tì nínú ilé. Ìgbà tá a wá fi délé padà, ó ti sá lọ. Mo bọ́ ọmọ kan ní orí bẹ́ẹ̀dì, mo bọ́ ọmọ kan lórí rọ́ọ̀gì ńlẹ̀lẹ̀, àwo toilet, àwo kitchen, bóyá ó wà ń bẹ́ẹ̀ ni, ó sà ti sá lọ. Báwọn ẹbí mi ṣe pè mí nìyẹn wípé kí n máa bọ̀ ní, torí Èkó là ń gbé, wípé kí n máa bọ̀ ní Ìbàdàn. Bá a ṣe ń bọ̀ ní Ìbàdàn nìyẹn.
Fọ́tò rẹ̀ dà?
Ó ti kó gbogbo fọ́tò kúrò nílé bọ̀, á rí kan lórí Facebook ní tó fi ṣe Facebook, mo ti fún.
Iṣẹ́ kí ló ń ṣe?
Panel ló ń ṣe.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìjẹ̀bú ni.
Ọmọ Ìjẹ̀bú ni?
Bẹ́ẹ̀.
Ah. Ẹ dẹ̀ rò pé ojú lásán ni.
Kò ń sojú toró máa ń jógun nínú ilé.
Ó máa ń jó nǹkan nínú ilé.
Ó máa ń jẹ tí wọ́n máa sọ pé ah, inú ilé tí ń jó nǹkan ni, gbogbo ẹ̀ ló ń fìyàn nímú inú ni. Ó mọ̀ pé ẹ̀ ṣé ara ń fún ẹ ni, ó ṣe tí mo fẹ́ fi bá tiẹ̀ jẹ́ ni. Before kó tó tó ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ bí a week, mo sáré kó ọmọ mi lọ sí school tí mo padà lé pé ó ti rẹ̀ mí kí n tó wá múra ṣọ́ọ̀bù. Ó fún mi ní ọrùn pa mọ́ inú yàrá, ó fún mi lọ́rùn pa, mo dẹ̀ pariwo. Bàbá kan àgbàlagbà tó wà nílé tó tan generator, generator wọn ń pariwo, àwọn ò gbọ́ pé èèyàn ń pariwo. Mo kàn sáré mú fóònù ni, mo kàn sáré pè ní mi tẹ́mẹ́ tí mo pè, mo sáré ní ẹ gbà mí o, bàbá ìsúfù fẹ́ fún mi lọ́rùn pa, fẹ́ fún mi lọ́rùn pa o. Ẹni yẹn gbà kọ̀. Bẹ́ẹ̀ni yẹn ṣe gba fóònù tó ṣe ní kí n gbé fún, tí mo gbé fóònù fún báyìí, bí mo ṣe tì dànù sórí àga báyìí tí mo sáré bọ́ síta, mo wá sá lọ bí ṣọ́ọ̀ṣì ilé kẹta ilé wa, Ìjẹ̀bú ni bàbá yẹn náà. Mo wá lọ fẹjọ́ sùn bàbá yẹn. Ìgbà tí bàbá yẹn wá rán ọmọ lọ pé wá tó wá bá wọn, ó bá lóun bá mi ṣeré ni. Ìgbà tí mo padà gba fóònù lọ́wọ́ ẹ̀gán tó wá fún mi tí mo wò, ará ṣọ́ọ̀bù wa ni mo pè. Mo wá pe ọ̀rẹ́ mi náà, ìyẹn ti ẹ̀dẹ̀ ìyẹn, wọ́n wá jọ ń wojú ara wọn báyìí. Ìyẹn ni kí ló máa ń fàjà yín gbogbo gbà gan? Ó bá lóun bá mi ṣeré nìyẹn ni ẹ̀ ń bá ṣeré, gbogbo ọrùn ẹ̀kọ́ ló ti lé, ló ti pọ́n tó ti lé. Ó lóun bá mi ṣeré ni. Ó ní kó ó ní tóun bá pa mí, ikú tóun máa fi pa mí tí wọn ò ní rí traces ipò wà lọ́wọ́ òun.
Ọmọ Ìjẹ̀bú lẹ pé?
Bẹ́ẹ̀ ni.
Níbo lọ́dọ̀ wọn ń Jẹ̀bú?
Ọmọ Ẹ̀pẹ́ ni, bọ́ ọ̀tà kò sí nìyẹn ń gbé.
Ọ̀tà kò sí níyẹn ń gbé.
Lágbo wa, ọmọ Ìjẹ̀bú Ẹ̀pẹ́ ni bàbẹ́, ọ̀tà kò sí ní yẹ.
Ìjẹ̀bú Ẹ̀pẹ́ ni.
Àtijọ́ tí mo ti wá wà nìbàdàn láti gán èèmọ̀ ti báyìí, gbogbo wọn èmi náà ni mò ń pè wọ́n, wọn ò pè mí rí. Ó wá tó bí 15 days nísìnyí, mo wá jáwọ́, mi wá pè wọ́n mọ́, àwọn náà wá pè mí náà mọ́ tì náà, wọn ò pè mí.
Ṣé gbogbo àwọn ọmọ rẹ ló kó kúrò ńbẹ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ni mo kó wá sí Ìbàdàn.
Àti tó bí fún?
Ẹ, gbogbo wọn ni mo kó wá sí Ìbàdàn.
Àti tó bí fún ẹlòmíì, o ti kó wọn wá Ìbàdàn.
Gbogbo wọn ni mo kó Ẹ, gbogbo wọn mo kó wá sí Ìbàdàn.
Kí lorúkọ rẹ̀ tí ń jẹ́?
Sulaiman Akorede.
Ẹ bá ẹ fi hàn, ẹ fi hàn ká jẹ ẹ yọ ọmọ Nàìjíríà. Orúkọ oníjẹ́ lórí social media sí lórí Facebook?
Sulaiman Akorede ni.
Ọmọ yín ni?
Bẹ́ẹ̀.
Tayi Sulaiman Akorede náà níjẹ́ lórí Facebook.
Bẹ́ẹ̀ ni, Sulaiman Abídèmí Akorede.
Ẹ jẹ́ arójú ẹ. Ok, Sulaiman Abídèmí Akorede lẹ̀ ń wò yẹn o. Gbogbo ẹni tó bá mọ̀ ọ́, gbogbo ẹni tó bá rí rí lẹ́kọ̀ọ́, àgbègbè bò lẹ́ ń gbé lẹ́kọ̀ọ́?
Ẹ, Ìgàndò là ń gbé.
Lágbègbè Ìgàndò nílùú Èkó, Sulaiman Abídèmí Akórèdé. Àwọn ọmọ yẹn nídìí àdúrà kọ́mọ́ ti lò wọ́n o.
Ìyá àgbà yẹn, inú ló máa ń complain gbogbo gbà, gbogbo gbà inú ló máa ń complain. Mo náwó náwó náwó, ìyí kékeré tó jẹ́ ọmọ pupa gan mi náwó lórí ẹ̀ tó ìyá àgbà yẹn. Gbogbo chemist àdúgbò ló ti mọ̀ mí, gbogbo ẹ̀yàn hospital àdúgbò ló ti mọ̀ mí lórí ọmọ àgbà yẹn. Inú ló máa ń lọ ní gbogbo gbà.
Ó tó ọmọ ọdún mélòó tiẹ̀?
Òun ti pé 16 báyìí.
Sulaiman Abídèmí Akórèdé, hey! Wọ́n lọ wà lórí Facebook. Sulaiman Abídèmí Akórèdé, ńgbà yẹn mú dé tọlọ́pàá, kí ni àwọn ọlọ́pàá sọ?
Àrímúdébẹ́, ó ti sá lọ.
Ó ti sá lọ.
Àwọn ará ilé sọ pé 5 o'clock ló kẹ́rù, ó kẹ́rù gbogbo àwọn oògùn tó máa ń jọ yẹn lóko, gbogbo fọ́tò. Ọlọ́pàá náà tẹ̀lé wa wọlé, gbogbo fọ́tò pátápátá ló kó.
Sulaiman Abídèmí Akórèdé lẹ́wọ̀ yẹn, ọmọ Nàìjíríà. Sulaiman Abídèmí Akórèdé, ibi ẹ bá ti bá wa rí, ẹ sọ pé à ń wá o. Ọmọ Nàìjíríà wá Sulaiman Abídèmí Akórèdé o. Ṣé máa lo drug ni? Ọmọ mu nǹkan?
Ó máa ń mu nǹkan.
Mo wá wá débẹ̀ torí Ọlọ́run.
Tí máa ń fọṣọ náà, mo máa ń ba alápò ẹ̀. Tí bá dẹ̀ lọ fẹjọ́ sun ẹ̀gbọ́n rẹ̀ àfàgbà, mò ń rí nǹkan báyìí, yóò ní.
Kí ló kọ ẹ̀gbọ́n rẹ̀ àfáà yẹn? Níbo ní sì ti ń ṣiṣẹ́ àfáà?
No, iṣẹ́ àfa kan náà ń ṣe bọ̀, wọ́n máa ń kírun dáadáa ni.
Lẹ́fí pẹ̀lú àfáà.
Panel ni wọ́n.
Panel làwọn náà ń ṣe. Ẹ mo kọ wọn ní níbo wọ́n ti ṣe panel wọn, bo ṣọ́ọ̀bù wọn wà?
State.
Estate wo?
Estate Gate ti Yanaba.
Estate Gate ní Yànàbà. Bàbá ọkùnrin tí ṣe panel beater Estate Gate ní Yànàbà, ẹni tó bá bá wa rí, ẹ sọ fún o kọ́ bá wa mú Sùlámọ́n Abídèmí Akóredé wá síbàdàn o. A fẹ́ rí wọn lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Ọmọ Nàìjíríà fẹ́ rí wọn. Irọ́ lobìnrin ìpamọ́ ni, òótọ́ ni? Tó bá jẹ́ òótọ́ ni, kọ́kàn sọ ọ̀sẹ̀ tó fà wọ́n ọmọ ń gún, iṣẹ́ tó fi wọ́n ṣe tí àwọn ọmọ òfin máa lọ ayé wọn. Hey. Sùlámọ́n Abídèmí Akóredé yọjú sí wa. Kò sí òkúté lé sásásá olóńgì nífẹ̀sọ̀ mu. Kọ́ mọ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ni wọ́n padà wá ọkàn tá a bá ti jọ nẹ́sẹ̀ sí Yọjú sí wa ká níbì kan ló dè wọ́n mọ́, tú wọ́n lẹ̀. Ìwọ ọ̀fẹ́ máa bí.
Màá mi ṣe mọ́, wàhálà yẹn ti pọ̀ jù. Èmi náà mò ń sanwó school, ó ti ní màá sanwó school ọmọ pẹ́, ó ti ní màá sanwó lé pẹ́. Tí màá padà sẹ́kọ̀ọ́ ní ìsìn, máa lọ́ máa rọ́gbèsè owó lé san. Kò bá mi ṣe kankan tẹ́lẹ̀. Ẹnujọ́ 3 ló lọ fẹ́ nìkan lóyún, ó wá fi máa ń tẹ́tì mi nínú ilé, mi ní sọ̀rọ̀.
Ọtí mo fẹ́ bí ọ lọ ṣẹ̀ṣẹ̀ dáhùn ìtọ́jú ọwọ́ gan-an nù tó jẹ́ ọwọ́ nù. Ó ti ń bá ọmọ rẹ ní àjọṣepọ̀ látọdún 3, ó sì tún wà nù ilé yẹn. Pé tí ọba fẹ́ nìkan lóyún, ọba ẹ̀bá sì jọ mọ́ ọrùn mọ́ ẹ náà láyé àwọn ọmọ tiẹ̀ ìbá máa bàjẹ́.
Àmì wàá bàjá sí yẹn o, wàhálà ẹ̀mí ìbàjá sí yẹn.
Ọ mọ̀ tọ́ra rẹ, kí ló fà á látọdún 3 ọ̀hún tó o tún fi wà lẹ́nu ẹ̀dí sí i, bàbá?
Bẹ́ẹ̀ni, náà ń bí léèrè.
Níjọ ọdún kẹta sísìn ló ti yẹ kó kú òǹbẹ, tó bá ṣe pé lóòótọ́ kì í ṣe pé lẹ́yìn lọ́n bá a jà sí. Mo àṣírí pọ̀ lọ́dọ̀ ẹ̀yin obìnrin nípa ọkọ yín, ṣùgbọ́n gbọ́ ọkọ yín bá tàṣe àgẹ̀rẹ̀ tó bá fẹ́ lòmíì lámọ́ tó mọ̀ ni. Kò yẹ kó dòní tá a fi mọ̀, kò yẹ kó dòní. Life àwọn ọmọ yẹn is at stake. Ní ìsìn lọ sọ pé ọmọ kígbe nírun, ọmọ ìgbádùn mọ́ yìí ká láti gba ọdún 3 ọ láti tètè mọ̀ tá ti ọgbà tí wọlé sọmọ yẹn látọ̀ yẹn náà. Ó ṣe dáadáa, ìwọ náà ó ṣe dáadáa.
14,000 gan mọ́ náà lẹ́nu ọ̀sẹ̀ tó dé.
Ah, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Èmi á máa sòtọ́ fún yẹn, ó ṣe dáadáa o, ó ṣe dáadáa. Wọ́n á bá fọwọ́ bò ọmọ tó ń bá wọn náà lájọṣepọ̀ lẹ́yìn ìgbà tí ń bọ́ ọmọ rẹ lájọṣepọ̀. Bó ló ṣe ń feel? Irú nǹkan tí èèyàn máa dárí jiyàn nìyẹn nígbà tí ìsára àta ló bá ní àbí bàbá?
Bẹ́ẹ̀ ẹgbẹ́ dúdú ni.
Nígbà tí ìsára àta ló bá ní, you don't tolerate such abomination ni. Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run state ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run kórìíra ẹ̀ púpọ̀. Ègún ni, ègún ni. Oríire wo ni ó wà wọ́ọ́rú inú léwu? Ìtẹ̀síwájú wo ni ọ̀wọ́ bẹ̀? Àṣìṣe ọmọ gorí àṣìṣe ni. Tí ẹ bá ti tó bá ti ń lukùn Ọlọ́run, tọ́lọ́run fúnra rẹ̀ state pé òun ọ̀fẹ́, ìyẹn dẹ̀ ń ṣe ọmọ pé sùn ní darí ẹni yẹn lásìkò yẹn ni. He can do and undo. Aburú ọmọ pọ̀ sí ni, èṣù inú èṣù ọmọ dùn ni nírú inú ilé tó bá ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Oho na ọmọ yẹn apology, because nígbà tí ó lè ọmọ kan lè máa sọ pé ẹ má jẹ́ mọ́mí òun gbọ́, kó sọ pé "Ah, mọ́mí ẹ ti gbọ́, kò sí tó burú bẹ́ẹ̀." Inú ọmọ yẹn fi bí ẹ pé ṣé kò dáa ni, abẹ́ gẹ́tẹ̀. Inú ọmọ yẹn fi bí ẹ pé ṣé kò dáa ni. That means pé ó ti fún ọmọ yẹn, ó ti so dí pẹ̀lú ọmọ yẹn débi pé ó ti bọ́ sí ọpọlọ àwọn ọmọ yẹn, ó ti kọ́ ọ́ bọ́ ọpọlọ rẹ̀ tọ́mọ òfin mọ̀ pé tó ń ṣe ọ̀dà. Ọmọ yẹn mọ̀ pé tó ń ṣe pẹ̀lú òun ọ̀dà. You are far from your children. Obìnrin ò gbọ́dọ̀ jìnnà sáwọn ọmọ rẹ̀ láti máa bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n fi ní take àwọn ọmọ yẹn for granted, táwọn ọmọ yẹn ò fi ní ṣàṣìṣe. Ẹ má máa preempt pé àwọn ọmọ mọ tí wọn ò mọ̀, ní tí wọn ò mọ̀ pọ̀ ju tí wọ́n mọ̀ lọ. Tí wọ́n bá wá mọ àwọn nǹkan kan ta tí wọn ò mọ̀ láti inú ilé, wọ́n padà darí wọn sí ọ̀nà tí òbí ọ̀fẹ́. Ṣùgbọ́n tí òbí bá ti jẹ́ kí wọ́n mọ àwọn nǹkan kan fúnra rẹ̀, ará àta ò lè affect wọn, àwọn lókù tí wọ́n affect society wọn. Ṣé o ti gbọ́? Ó lọ tún kó ń bẹ̀ yẹn, ṣùgbọ́n a gbọ́dọ̀ rí Sulaiman Akorede dìde.
Sir, ẹ káalẹ́ sir.
Yes ma, ẹ pẹ̀lẹ́, bá ń gbẹ́nu sí mic yẹn.
Yes sir.
Ní tó lọ sórí ọ̀rọ̀ yín, ẹ sunkún lẹ́ẹ̀kan nígbà tóbìnrin yẹn ń sọ̀rọ̀ lọ́wọ́. Èmi àti yín ló dàbí pa lójú àánú jù mọ́ tó sàwọn yòókù. Kí ló pa yín lẹ́kún lásìkò yẹn?
Mo kàn rò gbogbo ìyà tóbìnrin máa ń dá jẹ lórí ọmọ ni.
Ìyà tóbìnrin máa ń dá jẹ lórí ọmọ ó pọ̀ gan.
Ó pọ̀.
Kí ló wá gbé yín débi?
Bàbá ọmọ mi tá a ṣèyàwó ní 2014, New Stream Mall lálálùbọ́sà láti ṣèyàwó, so ó ṣàdédé kúrò nílé.
Ẹ ṣe ìyàwó gangan?
Bẹ́ẹ̀ ni, ọba mẹ́rin ló wá nígbà ìyàwó wa.
Wow!
Bẹ́ẹ̀ ni.
Ọba mẹ́rin?
Bẹ́ẹ̀ ni.
Sọmọ ọba lẹ́yìn àbọ́kọ yín lọmọ ọba?
Bíi mọ́mì mi, àbúrò mọ́mì mi, àwọn ni wọ́n mọ àwọn ènìyàn, so àwọn ni mọ́mì wọn, àwọn ló dúró bí ìyá fún mi lọ́jọ́ yẹn, torí ara mọ́mì mi ó le díẹ̀ Lásìkò ìgbà yẹn.
ní táìmù yẹn. Tí wọ́n ti wá pè báyìí?
Wọ́n ti kú.
Wọ́n ti padà kú, ok.
So ó ṣàdédé filé sílẹ̀, ìyẹn lọ.
Lẹ́yìn ọdún mélòó tẹ̀ ṣègbéyàwó?
Kò ju ọdún kan lọ.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ìgbéyàwó ńlá ni, alárinrin nífa.
Bẹ́ẹ̀ni sà.
Wow!
So ẹ̀yìn ìgbà yẹn mo rí orúkọ.
Ẹ jọ̀ọ́, kí n tó lọ bẹ̀ yẹn, àwọn church Church tẹ́ ń lọ bí ẹ má dàá kọ church o. Ṣé ẹ kí ni tí wọ́n máa ṣe ní wedding kọ́ la àbókọ̀ṣẹ̀ kan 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 yẹn, counseling yẹn ṣàn ṣe fún yín ni?
Rárá sà.
Why?
Torí òye yẹn ò tí ì really yé mi dáadáa nígbà yẹn.
Tí wọ́n pọkọ àtìyàwó tí wọ́n ṣe counseling fún wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So ó ṣá àwọn èèyàn wá fún mi lórúkọ torí ẹni tó ṣe kúrò nílé yẹn, torí obìnrin tó ṣe kúrò nílé yẹn.
Torí obìnrin làwọn náà tún ṣe kúrò nílé.
Mo lérò bẹ́ẹ̀ sà.
Ẹrù bẹ́ẹ̀.
Torí ìgbà tó lóun wáṣẹ́ lọ sékòó, mo dẹ̀ jẹ́ kó lọ àfàdúrà ràn lọ́wọ́. So ìṣe ẹ̀mẹ́ta ṣá, ó máa ń lọ, ó máa ń bọ̀, tó dẹ̀ máa ń ṣe dáadáa. Ìgbà tó yá ni kò rántí lé mọ́, tó yẹ pé mi màá máa pè tí màá máa ṣe. So àwọn èèyàn ló wá jẹ́ kí n mọ̀ pé torí obìnrin ni kò ṣe rántí lé mọ́. So mo ṣáà bẹ lady yẹn, mo message ẹ̀ lórí Facebook pé èmi àti ọkọ mi àjà àṣìkankan, pé kò jọ. Mo send picture ìgbà tá a wà lọ́nà, ìgbà tá a ṣe introduction, ìgbà némì tó gbọmọ dání, kó má dàbí pé mò ń frame ẹni.
Ẹ send gbogbo ẹ̀ Mò ń bọ̀, mò ń bọ̀.
Gbogbo ẹ̀ sí.
Wájú ẹ send fọ́tò yín ti wedding àti tọmọ tẹ́ ẹ gbọ́mọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tọ́ ọ ẹ̀ bàbá ọkọ mi gbé Bẹ́ẹ̀ni sà, Bẹ́ẹ̀ni sà.
Tọkọ yín gbọ́mọ lọ́wọ́, ẹ send ẹ̀ sóbìnrin yẹn. Bó lẹ ṣe rí nọ́mbà ẹ̀?
Orí Facebook ni mo ti rí orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ni sà. So mo expect ẹ pé kó return gbogbo messages yẹn, kò reply mi títí. Ìgbà tí wàhálà mi pọ̀, ó block mi. So mo tún go through, kó tó dín pé block mi yẹn, mo go through àwọn members of families ẹ̀. So mo rí immediate sister ẹ̀ níbẹ̀, mo rí, mo wá same thing tí mo ṣe fóònù náà ni mo fi ṣe fẹ́ nìyẹn, pé kì í ṣe pé mò ń bá wọn jà bí nǹkan kan, pé bọ̀ láti jẹ́ kán mọ̀ pé mi àtọkọ mi ò jà kíní kan. So same thing tóun náà ṣe náà ni sister yẹn náà ṣe. Mo dẹ̀ fi sílẹ̀. Àwọn ẹbí ẹ̀ náà wá ní àwọn òrì, àwọn òrì bọ̀. Ètò tiẹ̀ wá lágbára ní pé dóònà lẹ́yìn ìgbà tí ó ti lọ yẹn, mò ń dúró dè pé á padà wá, torí pé mi ì tí gbọ́n pé ó fẹ́ yàwó mi bọ̀. Ìgbà tí mo wá gbọ́n pé ó fẹ́ yàwó mi, bó ṣe ṣe fẹ́mi náà ló ṣe ṣe fún.
Irú wedding yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ló ṣe fẹ́ lòmí?
Bẹ́ẹ̀ ni sà. Lọ registry, ó lọ ẹni yẹn náà.
Ó tún lọ registry?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Marriage Wà ń bí báyìí.
Lẹ́yìn ọdún mélòó?
Lẹ́yìn bóyá bíi 4 years.
Tẹ́yìn dúró dé?
Bẹ́ẹ̀ ni sà.
Ló tún gbẹ́ lòmí lọ registry?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ rò pé ẹ ṣẹ̀ lẹ́sẹ̀? Kí lẹ rò pé ẹ ṣe tẹ́ẹ̀kan rò pé bóyá nǹkan báyìí ni mo dẹ̀ ṣe fún un tèmi ò wò gbẹ́sẹ̀ ni o, bóyá mo ṣẹ̀ ẹ́?
Títí di ọ̀la, kò sí ẹnì kankan nínú òun àbí ẹbí ẹ̀ tó sọ pé kókó nǹkan tí mo ṣe fún rèé. Títí títí mọ́mì wọn àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ máa sọ pé àwọn ò rí, àwọn ò rí ni. So ìgbà tí ó mo gbọ́, ọkàn mi bàjẹ́.
Church wọn ní ẹjọ́ ń lọ?
CAC ni à ń lọ kó tó di pé ó kúrò ní ilé.
Ìgbà tó kúrò ní ẹ̀kọ́?
Ìgbà tó kúrò nílé, ó yẹ kí mi lọ sí church, bọ̀ ọkàn mi ò lọ síbi bẹ̀.
Ọkàn yín dàrú.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti fẹ́ mọ̀ pé Ọlọ́run gan, Ọlọ́run, why I served you?
Bẹ́ẹ̀ ni sà.
Do I deserve this? Why me? Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè. Ó yẹ sísíwájú.
Ẹ̀yìn ìgbà tí ọkàn mi bàjẹ́ ni ó wá ṣe díẹ̀ sígbà yẹn, èmi náà move on, mo fẹ́ ẹlòmíì.
Èèyàn kan sọ pé, "Alhaji, my husband did three wedding for three different women." Ó ga ọ, ó yá.
Ọkàn mi, so mo wá, èmi náà move on, mo fẹ́ ẹlòmíì.
Lẹ́yìn tó ń ṣe wedding tán.
Lẹ́yìn tó ń ṣe wedding, torí òun náà ni mò ń dúró dè tí mi ò fi ṣe anything. So mo ṣàfẹ́ lómi torí ọmọ mi yẹn ni mo ṣe fẹ́ ọkọ mi yẹn, torí pé ó nífẹ̀ẹ́ ọmọ mi yẹn gan, ó ṣe bíi tiẹ̀. Mo wá rò pé at least ẹni tó ń ṣe ọmọ ọlọ́mọ bíi tiẹ̀ báyìí, tó nífẹ̀ẹ́ báyìí, dájúdájú máa nífẹ̀ẹ́ ọmọ tiẹ̀ náà. A bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ọmọ yẹn, kò sẹ́nì kankan tó mọ̀ pé kí n ṣòun ni obìnrin ilé tá à ń gbé bọ̀. Ìgbà tí Sátánì dé láàrin mi àti ọkọ mi yẹn náà, ló wá di pé kò tiẹ̀ fẹ́ rí ọmọ mi yẹn mọ́. Owó school tájọ máa ń san ìgbà yẹn dẹ̀rẹ̀, pẹ̀lú owó lẹ́sìn, pẹ̀lú owó school, bíi 72,000 ni mò ń san ní school bíi tí ó ń lọ ní ìgbà yẹn, Salvatorian ni. Ó ṣàyàrí pé òun ò lè bá mi san owó mọ́.
Ṣé Ìbàdàn lẹ́yìn?
Ìbàdàn. Ó lóun ò lè bá mi san owó mọ́, gbogbo ẹ̀tọ́ tó máa ń ṣe fọ́mọ yẹn tẹ́lẹ̀ kò ṣe mọ́. Mo wá wà force láti pe bàbá ọmọ mi yẹn. For 6 years 2 months mi ò pè é. Lẹ́yìn ìgbà tí mo tiẹ̀ ti gbọ́ pé ó ti ṣèyàwó yẹn, mi ò pè é fún anything mọ́ lórí ọmọ mi yẹn. Mò ń tọ́jú ẹ̀. Mo wá pè é pé kó wá, bó tiẹ̀ ṣe owó school yẹn nìkan ni ó ń bá mi san, pé yẹn máa kúrò ń bẹ, ọ̀rùn mi máa fúyẹ́.
Ó wá ní pé before anything, pé kí n mú ọmọ yẹn pàdé òun ní ọ̀dọ̀ mọ́mí òun, pé at least ọmọ tó máa máa sanwó school ẹ̀, pé òun máa ṣáà máa rí i. Mo ní kò sí wàhálà. Àpàdé ọjọ́ ó wá lọ́jọ́ Sunday, ó wá ní ọjọ́ Monday pé a máa jọ dé school ẹ̀ ní. Wọ́n ní àpé kó má fẹ́ dí mi síta, pé kó mú owó yẹn fẹ́ mi báyìí, pé kí n dẹ̀ lọ san ní school ẹ̀. Transfer náà máa ń gbà ní school ẹ̀. Wá ní àrárá, pé òun gbúdọ̀ débẹ̀. Mo ṣàtú hàlà ẹ̀. Ọjọ́ Monday a lọ. Ó ṣàṣọ fáwọn ènìyàn pé kí wọ́n fún un l'account number school, pé kí wọ́n má máa béèrè owó school ní ọwọ́ òun mọ́.
Ìyẹn ọkọ tí Bàbá ọmọ yẹn tó ti fẹ́ lù mí.
Bàbá ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Was that not the first time after he left that you set your eyes on him?
Yes sir. Ẹ gbogbo àti àwọn ẹbí ẹ máa ń sọ pé àwọn ò rí yẹn kó tó di pé ó ṣèyàwó, èmi máa ń mú ọmọ yẹn lọ kí àwọn ẹbí ẹ, a kì í pàdé. So ọjọ́ kan, ọmọ yẹn wà bíi 2 years plus ṣá, ni mo wá jàmẹ́ lọ́dọ̀ mọ́ mi. Painter ni, ó gbé ike ọ̀dà méjì dání, torí pé mi kì í sọ most time pé mò ń bọ̀ fún mọ́mì ẹ̀, pé mo wá wà shocked pé à ẹni tí wọ́n ní àwọn ò rí. Mo ṣáà jókòó, mọ́mì wọn ṣáà ń sọ, à ó yá, lọ kí ọkọ ẹ lọ́bìnrin pé kí ló fẹ́ jẹ́ lọ ṣe. Mo ṣáà ń wo bákan. Ọjọ́ yẹn kò ṣáà dá sí mi, kò ṣe anything, ó bọ́ ọmọ ṣeré, ó lọ. Lẹ́yìn ìgbà yẹn, àríra rárá rárá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ madam, àwọn family yìí ń kọ́? Táwọn family tiẹ̀ wá tọrọ yín lọ́wọ́ wọn?
Àwọn náà ń dá sí i. Bàbá mi tiẹ̀ lọ ń gbà kan tó lọ ń sunkún, tó lọ ń bẹ mọ́mì ẹ̀, tó ń dọ̀bálẹ̀ báyìí.
Kí wọ́n sọ pé ẹ ṣe gángan?
Wọ́n sọ di ọ̀la sà. So
Ẹ tẹ fura pé mummy wọn ò- bóyá àwọn family wọn ò fẹ́ kẹ́ ẹ fẹ́ wọn kó tó di pé ẹ ṣe mo wá rè jẹ́?
Wọ́n nífẹ̀ẹ́ mi ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Wàhálà wà o.
Wọ́n nífẹ̀ẹ́ mi ń gbà yẹn. So mo ṣáà wá pé àwa pàdé lọ́dọ̀ mọ́mì ẹ̀ nígbà yẹn. Àṣà ó wá lọ sanwó ní, ó wá ní pé kán má pè mí mọ́, pé òun ló máa máa sanwó. Inú mi ṣàdùn àkúrò ẹ̀yìn gbà yẹn. Ó wá máa ń pe ọmọ, ó máa ń bá ọmọ sọ̀rọ̀. Mo dẹ̀ máa allow ẹ̀. Ó san lẹ́ẹ̀kínní, ó san lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ó wá yarí pé òun ò san mọ́, pé ọmọ ni òun fẹ́ gbà. Ó ṣáà máa ń bá mi jà all the time, òun fẹ́ gbọ́mọ, òun fẹ́ gbọ́mọ. Ok, ìgbà yẹn náà ó wá ní òun fẹ́ kọ́mọ yẹn wá bá òun ṣe holiday 6 days ní Èkó. Mo ṣàkọ́kọ́ yarí. Later mo ní ok, kò sí wàhálà, pé bọ̀ ṣọmọ yẹn save? Ó ní kò sí wàhálà. Ọmọ yẹn ṣàlọ. Ẹ̀yìn tọmọ yẹn dé ló ṣàgbé wàhálà dé pé òun fẹ́ gba ọmọ. Mo ṣàní láyé pé torí ọkọ mi yẹn ò tí ì, ìwà ẹ̀ ò tí ì burú jù gbogbo ìgbà yẹn. Mo ṣàwò pé mi lè fi ọmọ yẹn sílẹ̀ bọ̀. Ìgbà tí nǹkan yẹn wá, èṣù yẹn lágbára gan láàrin mi àti ọkọ mi kejì yẹn, tó wá dín pé kí n fi ọmọ yẹn sílẹ̀, kí n mú lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ ní all the time. Tọmọ yẹn gángan máa bí mi pé kí ni dádì òun sọ, pé ṣé òun ní dádì mi ni. Mo wá máa ń ṣàyí mọ́ lọ́wọ́ pé ó kàn ń ṣeré kinní kan. Mo ṣáà ìgbà tí mo wá jókòó, tí mo wá rò tí wàhálà yẹn le gan ní ọ̀dọ̀ bàbá àwọn ọmọ mi eléyìí, wọ́n rò pé after all, bàbá ẹ̀ ti ń wà tó fẹ́ gbà, inú ẹ̀ ò dùn mọ́ ní ibi ọ̀dọ̀ ọkọ mi yìí, pé kí n wulẹ̀ fi sílẹ̀ kó má máa ní bad experience láti kékeré, kó má yẹ pé tóun náà bá má rí tó bá dàgbà, ìwà yẹn náà ni a máa wù sí ìyàwó ẹ̀. Mo ṣáà wá pé lọ́jọ́ kan pẹ̀lú omijé lójú, mo wá ní pé àpé kí bàbá ẹ̀ wá mú. Ó wá ní àkílódé, pé kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀, pé at least òun ti ń bá mi jà lé lórí tẹ́lẹ̀ tí mo dẹ̀ ní láéláé kò sáì, pé ó ṣe wá jẹ́ pé mi mo dìídì pé òun. Mo wá ní à pé is a long story. Ó wá ní àkílódé, pé ṣé èmi àtọkọ mi yìí jà ní? Ọjọ́ yẹn ni ọjọ́ àkọ́kọ́ tí màá tún rí ọ̀rọ̀ tútù lẹ́nu ẹ̀ látìgbà tí ó ti kúrò nílé. Mo wá ní pé àjà ni. Ó wá ní àpé mi bá dẹ̀ fi orí tì ó pé nítorí kọ́ má máa kà fún mi. Mo sunkún kíkorò gan lọ́jọ́ yẹn.
Òun ló tún sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ó wá ní pé kò sí wàhálà, pé òun máa wá mu. Ó wá ní lọ́jọ́ yẹn pé kí àbúrò òun tán bílé, àbúrò ẹ̀ obìnrin, pé wọ́n wá wá mu ní junction shop ọ̀dọ̀ mi, pé so ọjọ́ kejì ó máa wálé wá mu. Mo wá ní pé for the meantime ní kó bá mi mú sọ́wọ́, pé nítorí kò sí anything lọ́wọ́ mi mọ́ tí mo lè fi da tọ́, pé ká ní pé owó wà lọ́wọ́ mi ni, mi ní béèrè nǹkan kan lọ́wọ́ ọkọ mi yẹn mọ́, màá kàn máa da tọ́, pé bọ̀ kó fi mú sọ́dọ̀ kí nǹkan fi back to normal fún mi. Ó ṣáà ní kò sí wàhálà, pé màá máa rí pé time to time, màá máa rí anytime tí n bá fẹ́ rí. Ó ṣáà fi ohun tútù bá mi sọ̀rọ̀. Daddy sà, lẹ́yìn ìgbà tí ó gba ọmọ yẹn tán báyìí, ó di Ọlọ́run mọ́ mi lọ́wọ́ ni. Láti ìgbà tó ti gbà á, almost 4 years báyìí, mi ò fojú mi kàn. Kò sí ẹkún tí mi ò tí ì sun lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Gbogbo tí n bá ra nǹkan fáwọn ọmọ mi méjì tó wà lọ́wọ́ mi yẹn, each time báyìí mo máa ra nǹkan tí ọmọ mi àkọ́bí yẹn náà máa rà, máa drop ẹ̀ sílé. Tó bá ti pọ̀, máa gbé lọ sọ́dọ̀ ọmọ mi ẹ̀ pé kán bá mi send ẹ̀ sí.
Lé sẹ́kọ̀ọ́ mo ṣe ìgbà míì ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún ni mo máa ṣe. Wọn láwọn ò rí wọn, àwọn ò rí wọn. Mo ṣàmà ìgbà tọ́rọ̀ Mohbad yẹn wá ṣẹlẹ̀, tó yẹ pé àwọn èèyàn ń blame mọ́mì wọn pé àwọn ni wọ́n fi sílẹ̀ kínní kan, tension yẹn ṣáà wà lára mi gan. Gbogbo ìgbà yẹn, almost every day ni mo fi ń wá mọ́mì wọn lọ tí màá sunkún sunkún. Ìgbà kan wọ́n ní ìdíwé tí mo ṣe fi sílẹ̀ ni ó ń bí bàbá ẹni pé no matter nǹkan tójú mi ò bá máa rí ní ilé ọkọ tí mo wà, pé kò yẹ kí n fi sílẹ̀. Mo ṣáà bẹ̀ wọ́n pé kì í ṣẹ̀bi mi, kán má máa kà fún mi ni. Mo ṣe rò pé kí n please bàbá ọmọ mi yẹn pé bẹ́ẹ̀ peace máa reign. Mo ṣáà bẹ̀ wọ́n títí títí tí ìyá yẹn fi jọ́lọ̀ ní pé ní December.
Ìyẹn ìyá máa yẹn?
Bẹ́ẹ̀ ni sà, wọn kò sí solution. Nǹkan tó wá dùn mí jù ni pé ìgbà tí ìyá yẹn kú, wọ́n ṣe burial fún ìyá yẹn. Ọmọ mi yìí ó ní first grandchild, kò wọn mú wá sí burial yẹn. Gbogbo ọmọ ọmọdé ló wà níbi burial yẹn. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo fẹ́ lọ o. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, inú mi bàjẹ́, mo sunkún gan. Mo fìbínú pé mo pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé iṣẹ́ rí nǹkan tọ́rẹ̀ yẹn ṣe, pé ní kí ni nǹkan tó ń fi ọmọ mi pamọ́ fún, pé ṣó ti fi nǹkan ṣe ni, ṣó ti fi ṣòwò ni, torí àwọn èèyàn ní pé ó ti lówó ní ìsinyìí. Ó ṣàwà fìbínú pè mí ní ẹsẹ̀kẹsẹ̀ yẹn pé ọmọ ẹ̀ tó ní mo ti fi ṣògùn owó nìyí o, bá sọ̀rọ̀. Ó wá gbé fóònù fún ọmọ yẹn láti bí ọdún 3. Ó ti change SIM card torí tèmi rí. Láti bí ọdún 3 mi ò bọ́ ọmọ yẹn sọ̀rọ̀. Mo ṣá bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ briefly, like 5 seconds. Ó ṣàṣàrí gba fóònù ọwọ́ ọmọ yẹn. Ah, mo tún ké. Mo ṣá àwọn èèyàn ṣàtún ní pé kí n hold on, kí n ṣá máa gbé ìgbésẹ̀. Mo ti lọ different places pé lórí ọ̀rọ̀ yìí kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde. Ètí mo tún wá rí tó tún wá tún bá mi lẹ́rù ni pé wọ́n ní wọ́n ṣe pamphlet fún ìyá wọn pé kò sí orúkọ ọmọ mi níbẹ̀, gbogbo orúkọ grandchildren dẹ̀ ni ó wà níbẹ̀. So ìbẹ̀lẹ̀rú ti ń bà mí pé àbó ti fi nǹkan ṣe ọmọ mi ni, pé so ẹjọ́ sáà mi mọ gbogbo dẹ̀ mọ́ ń fọ orúkọ yín halẹ̀ mọ́ ní gbogbo ìgbà pé mo ti wá sọ́dọ̀ yín, kìíní kan máa ní òun mẹ́ni tó jẹ́ bí òun dẹ̀ fẹ́ mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, pé ìjẹ́ irin nísìnyí. Ó sì pè mí tó bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńlá, èmi àti generation mi àtàwọn tí mò ń gbọ́rọ̀ lọ bá kinní kan, èpè ló ń ṣẹ́ pé kí kò síbi tí mo lè gbé òun lọ, mi ò ní win òun, àyàfi tí kì í bá ṣe mi ni mo òun ni mo bí ọmọ yẹn fún. Mi ò wá mọ̀, mi ò rí ọmọ mi, mi mọ̀ bóyá yóò àtàláfíà ló wà. Mi ò ó ní mo ṣe wá sà.
Níbo ló ń gbé báyìí?
Èkó ló wà tó ń gbé. Mi ì dẹ̀ mọ̀ ibi tó ń gbé lẹ́kọ̀ọ́. Àbúrò ẹ̀ tó gbọmọ lọ́wọ́ mi ni ó wà nìbàdàn. Ṣọ́ọ̀pù àbúrò ẹ̀ nìkan ni mo mọ̀.
Níbo ni ṣọ́ọ̀pù àbúrò yẹn?
Ní Dùgbẹ̀, níwájú Keystone Bank. Ìyá Jọmílójú.
Ìyá Jọmílójú, kí ló ń tà?
Ìyá Tóyọ̀sí, ó ń ta drink, pack pack ló ń tà, ó ń ta omi pack, soft drink pack.
Àwọn ìyá Jọmílójú ni wọ́n dá ọ lóró báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọkùnrin lọ́mọ yẹn àbóbìnrin?
Ọkùnrin ni sà.
Now, ṣé o ní fọ́tò ọkọ yẹn lọ́wọ́, fọ́tò bàbá ọmọ yẹn?
Mo ní frame wọ, but ìgbà introduction ni sà.
Kálẹ́ sà.
A kì í káàbọ̀ sí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ sà.
Ojú yín ọ̀rẹ́ rìn sí òsín nǹkan.
Ọmọ mi ni mò ń wá láti February 3. Ọmọ mi ni mò ń wá láti February 3.
Kí lorúkọ ọmọ yín tẹ̀ ń wá?
Esther Àríkẹ́ Dada Òjó.
Ṣé ẹ mú fọ́tò ẹ̀ wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ jẹ́ kí a rí fọ́tò Esther Àríkẹ́ Dada Òjó, ẹ jẹ́ a rí fọ́tò rẹ̀. Ṣùgbọ́n bó ló ṣe ṣẹlẹ̀ gan-an, bó ló ṣe kú òǹlé, báwo ló ṣe rìn tó fi di pẹ́ ẹ̀rí láti fẹ́?
Ọmọ mi dé láti school ni, mo dẹ̀ change aṣọ fún un. Ó lóun fẹ́ jẹ́ wà, ó dẹ̀ rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Mo dẹ̀ fojú sí títí tó fi rẹ̀ wò, tó fi dúró síwájú yẹn lẹ́wà. Kò tó 5 minutes, mo kàn ní kí n dìde pé kí n lọ wo ọmọ, pé ó yẹ kó ti dé. Bí mi ṣe rí ọmọ nìyẹn, mo wá títí tílẹ̀ fi mọ́ díjọ́ kejì tí mò ń rìn káàkiri àdúgbò ní Lagos Island. So ọkọ tí mo wá fẹ́, ó dẹ̀ gba ilé fún mi. Mi ì tí kò lọ nú ilé yẹn bẹ́ẹ̀, mo kẹ́rù sínú ilé yẹn, mi ì tí kò lọ́bẹ̀ torí wọn tí parí ilé yẹn. Ó bá ní ìgbà tó gba ilé tán, ó ní kí n gé irun orí ọmọ mi fóun. Mo ní mi ì lè gé irun orí ọmọ mi fún. Mi ní kí ló fẹ́ fi ṣe? Ó ní ajé ni. Mo ní mi ì lè gé. Ó ní tí bá ti mọ̀ pé mi ì lè gé irun orí ọmọ yẹn, tí bá ti mọ̀ pé mi ì lè gé, pé kí n kẹ́rù mi tó wà nínú ilé. Mo dẹ̀ lókè.
Dáadáa lọmọ yín tẹ̀ ń wáyé?
Bẹ́ẹ̀ ni sà. Mo dẹ̀ ní òkè, mo ní tí bá ti ríbi tí máa kẹ́rù mi sí, mo ní màá kó, torí church ni mò ń sùn tẹ́lẹ̀ pẹ̀lú ọmọ yẹn kó tó di pé gbalẹ̀ àdẹ tí kúrò kó lọ síbẹ̀ nìkan ló wà bẹ̀. So ìgbà tó ṣáà ní kí n gé ọmọ sí mi ìdá lóhùn, ló bá ṣáà ní kí n wá kẹrù. Mo ṣe àwọn ọmọ mi tí máa kó ẹrù mi sí nígbà tí ó ti ṣàgbára fún mi àti gbalẹ̀, gbogbo ọjà mi, gbogbo aṣọ mi, gbogbo ẹ̀ ló wà bẹ̀. Nígbà tí máa wálé ní January pé mo wá.
Ẹyẹ èèyàn tẹ́ ń gbọ́ wá, ẹ dákun o, ẹ wo fọ́tò ọmọ yẹn lórí Facebook, bọ́mọ iṣẹ́ rẹ̀ wà tó, kábíyèsí Ọlọ́run. Ah, ẹ wo bí ṣe ń wùyàn.
Ọkọ tẹ́ ń fẹ́ ló ní kẹ́ ẹ gérun dàda orí ọmọ yín fún ó ní ajé ni.
Ó ní ajé ni.
Hey!
Mo bá ní mi lè gé, ló bá ní kí n wá kẹ́rù mi, mo ṣáà ń sá.
Ṣé torí ìwọ orí ọmọ yín ló fi ń fẹ́ yín tẹ́lẹ̀ ni? Tó ọbẹ̀ lu ọmọ yín ló fi bọ́ wọn fẹ́ yín tẹ́lẹ̀ ni?
Kò yé mi o.
Pé ajé ni orí ọmọ yín.
Bẹ́ẹ̀ ni.
Ah, hey, prime suspect.
Mo ṣáà ní mi lè kẹ́rù. Mo wá wá síbàdàn, àwa ṣe ìnáwó lé ọ̀dọ̀ wa lápẹtẹ. Ìgbà tí máa padà dé Èkó, mo ti bá gbogbo ẹrù mi ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Èmi tẹ̀ wá ń yẹ gbogbo àwọn ẹrù yẹn, gbogbo àwọn nǹkan mi pátá ó ti bàjẹ́. Gbogbo àwọn aṣọ mi àtọjà tí mo rà sílẹ̀ ó ti domi sí gbogbo ẹ̀, débi pé gbogbo aṣọ yẹn báyìí ó ti ń bẹ́.
Jésù pé ìlé gérun ọmọ mi fún ọ.
Kò sí aṣọ kankan báyìí lára mi jáṣọ ẹyọ kan lọ. Nígbà tí màá débẹ̀, mò ń sunkún ní nítorí ẹ̀ sọ̀rọ̀. Mo ṣáà kọ́ àwọn nǹkan tí mo mọ̀ pé ó sì dá ń bẹ, àwọn tí ò dá mo dànù. Mo ṣáà mójú mi sọ̀rọ̀.
Ẹ kì í bẹ̀rẹ̀.
Bó ṣe pè mí lórí fóònù yẹn ló bá sọ fún mi wípé ṣé mo ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lẹ́rù mi tóun bàjẹ́. Mi sọ̀rọ̀. Ó bá la ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ò máa rí.
Ẹ kì í ti bẹ̀rẹ̀.
Ó ṣàṣe máa rí. Mo ṣàwọ̀ pé kí ni mo fẹ́ rí. Kò ju February 3 lọ, mo ṣe wọ́ ọmọ mi tì nìyẹn. Láti ìgbà yẹn mi ì rí ọmọ yẹn títí dìsìn. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní wá ọmọ yẹn, mo lọ sí Adéníjì police station. Mi ni mo lọ report to station fún.
Níbo?
Adéníjì police station ní Lagos Island.
Lagos Island.
Èmi ni mo lọ report to station.
Adéníjì Adélé.
Bẹ́ẹ̀ ni sà. Èmi ni mo lọ report ní police station fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ sọ fún mi pé kí n fáwọn ní 45 hours, pé táwọn bá ti rí ọmọ, àwọn máa pè mí kí n fáwọn nọ́mbà. Mo dẹ̀ fún wọn. Nígbà tó di ọjọ́ kejì, a máa padà débẹ̀. Bàbá ọmọ gangan tí mo bímọ fún, òun lòun gbọ́ ipẹ́ nìkan sọ pé kí n gé irun orí ọmọ mi fóun, wípé kí n lọ fi ọlọ́pàá mú ẹni. Ó mú mi lọ sí woman rights. Mo dẹ̀ lọ fi ọlọ́pàá gbẹ nìyẹn ní ṣọ́ọ̀bù ẹ̀, ìyẹn Muftau Ahmed, ọkọ tí mò ń fẹ́ yẹn. Mo wá lọ fi ọlọ́pàá mú ní ṣọ́ọ̀bù. Ìgbà tó dé ṣọ́ọ̀bù àwọn tó dé police station, àwọn ọlọ́pàá tì mọ́lé. Ìgbà tó tì mọ́lé, kò jẹ́wọ́ pọ́wọ́ òun lọ́mọ wà. Gbogbo ibi tí mo dẹ̀ ń lọ pátá náà sọ fún mi pé ọmọ mi wà lọ́wọ́ ẹ̀, òun gangan ló tọ́jú ọmọ yẹn pamọ́, pé nǹkan kò ṣọmọ yẹn. So wọ́n ṣàtìmọ́lé wọn rí, wọ́n bá filẹ̀. Ìgbà tá a máa padà débẹ̀ ní ọjọ́ Tuesday, wọ́n ti mọ́lé 3 days. Ìgbà tó di Monday tó máa filẹ̀, wọ́n bá sọ fún mi wípé èmi nìkan mú, pé ọkọ mi sọ pé èmi nìkan mú kọ́ béèrè ọmọ lọ́wọ́. Mo ní báwo ni ọmọ máa ṣe Ìyẹn ọkọ tí mo ẹ̀ṣẹ̀ fẹ́ yìí.
Ọkọ tẹ́ bímọ fún? Tó ní ká gé wọn Òun lọ́wọ́ sọ pé ẹ̀yin nìkan mú.
Tó ní kí n gé irun ọmọ wa. Pé èmi nìkan mú, ní báwo náà ṣe máa mú mi?
I don't understand. Ẹ̀yin lẹ fọlọ́pàá mú.
Bẹ́ẹ̀ni.
Mufta àbíkílẹ̀ gbọ́kọ rẹ̀?
Mufta Ahmed.
Mufta Ahmed.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú dé ọlọ́pàá police station Adéníjì.
Adéníjì, bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó dìgbà tí wọ́n filẹ̀ tẹ́ padà débẹ̀ tí wọ́n filẹ̀, wọ́n ní òun gẹ́gẹ́ ló tún wá sọ pé ẹ̀yin nìkan mú.
Èmi nìkan mú. Lọ́lọ́pàá bá sọ wípé kọ́ fi òun sílẹ̀, wọ́n ti discharge òun ní police station, ti filẹ̀, wọ́n ti release ẹ̀.
Òun sílẹ̀.
Bóyá sọ fún mi ni pé èmi nìkan mú, wàhálà mi ṣà ń gbọ́n pé àmì ìmọ̀ nǹkan kan, ṣé mo lè tọ́jú ọmọ mi kí n dà báyìí ni? Ó mọ eré lẹ́nu jọ́ta ti bẹ̀rẹ̀ sí wọ́ ọmọ yìí. Mo ṣà ń gbọ̀n. Mo sọ pé tẹ́yìn ọlọ́pàá tẹ́ bá dáadáa, àwọn tó jù wá lọ, wọ́n tún bá wa dáa. Mo ń sábà wá sí Ìbàdàn tí mo wá bá daddy mi Ìbàdàn àti mummy mi nìyẹn. Báyìí sọ pé kí n máa bọ̀ wá sórí Yọmí nìyẹn. Gbogbo everywhere tá a dẹ̀ ń dé náà dẹ̀ sọ pé ọmọ yẹn ṣì wà, ipò wẹ̀ lọmọ yẹn wà. Ẹ gbà mí sà.
Oh my God.
Wọ́n bá lọ, wọ́n sì lọ mú lẹ́tà fún un lórí Yọmí ń bíbà yìí. Wọ́n tún pè é, ó tún sọ fún wa yìí pé òun ó lóun ò lè wá. Ó ti sáré gbọ̀ndé police station Adéníjì ní woman rights. Woman yẹn tún gba owó lọ́wọ́. Woman yẹn kọ́kọ́ sọ pé òun ti yọwọ́ ní ọ̀rọ̀ yẹn, òun ò dá sí mọ́ o. Ó ti kọ́kọ́ lóun ti yọwọ́ náà pé gbà tó ti dé orí Yọmí. Later, kò tó 5 minutes, bí woman yẹn tún ṣe pè padà ní ẹ ló bá sọ pé wọn ò ní lè wà, wípé kẹ́mi gangan kí n máa bọ̀, pé torí ẹjọ́ Èkó kò dé Ìbàdàn. Mo ní láyé láyé.
Kì í ṣe Nàìjíríà ni.
Woman yẹn, woman rights ló wà. So nísìnyí báyìí sì ní ìlẹ̀wọ̀ Èkó báyìí, wọ́n tún ṣọ́ mi. Ṣé máa tọ́jú ọmọ mi sọ́wọ́ ni?
Ẹ ní fọ́tò Musibau lọ ni?
À ní fọ́tò ti gbogbo fọ́tò tó wà lórí Facebook, ó ti block ẹ̀.
Ah, ó ti kó fọ́tò yín.
Ó ti kó gbogbo fọ́tò ẹ̀ tó wà lórí Facebook tá a lè gbé jáde.
Ó yẹ ẹjúwe ẹ, ẹjúwe ẹ, ẹjúwe ẹ.
Ó kúrú, ó mọ́ra níwọ̀n bọ́mọ sẹ́yìn ni, Mufta Ahmed.
Muftau Ahmed, ọmọ sẹ́yìn ní. Kí ló kọ agboolé wọn sẹ́yìn?
Ọmọ Mọ́gàjì ni.
Mọ́gàjì ní sẹ́yìn.
Mọ́gàjì Òkè.
Ọmọ Mọ́gàjì Òkè.
Bẹ́ẹ̀ni sà.
Nílùú sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbọ́ wa bàjẹ́ bàjẹ́ sẹ́yìn. Ẹ̀yìn sẹ́yìn ẹ̀ka alẹ́ o. Ọmọ yín tí ó wà lẹ́kọ̀ọ́, Mufutau kiri?
Ahmed.
Mufutau Ahmed, ọmọ Mọ́gàjì Òkè nílùú sẹ́yìn. Ọmọ tí jọmọ ọlọ́mọ gbé pẹ̀lú báwọn àrùn dàda. Ṣé àwọn ẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ó ló nídìí wọn ọmọ yín?
Gbogbo ẹ̀ ló wà nínú statement tí mo kọ.
Ok, ṣé kí ló ẹ sọ fọlọ́pàá pé ó dìjà láàrin ẹ̀yin àti Musibau Ahmed?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló wà nínú statement tí mo kọ pátá. Ẹ̀yin ẹ̀ náà tún wà.
Ẹ sọ pé ẹ̀yin ẹ̀ wọ́n wà.
Mo fi Ọlọ́run tí mo ń sìn búra, ẹ̀yin ẹ̀ náà wà.
Ẹ̀yin aráalé Mọ́gàjí Òkè nísẹ́yìn, ẹ̀yin ọmọlé Mọ́gàjí Òkè sẹ́yìn, Musibau Mufutau ọmọ yín Ahmed tó wà lẹ́kọ̀ọ́, ẹni kó gbé ọmọ ọlọ́mọ lẹ o, obìnrin lọ́mọ ifá.
Muftau. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni kó gbé ọmọ yìí lẹ o, kí lorúkọ rẹ̀?
Esther Àríkẹ́ Dada.
Esther Àríkẹ́ Dàda. Kò ríru eléyìí lò ó, kò ríru eléyìí lò ó. A sì ti mọ̀ pé kò tí ì ṣe nǹkan kan fọmọ yìí. Ó ń sọ situation, ó ń sọ tí ó ṣẹlẹ̀ ni. Kó release ọmọ yìí with immediate alacrity. Kí lorúkọ tí Muftau Ahmed, kí lorúkọ tí ń jẹ́ lórí Facebook?
Ìmọ̀ orúkọ tó ń jẹ́ lórí Facebook bẹ́ẹ̀, Mufta Ahmed ni mo fi máa ń rí lórí WhatsApp tẹ́lẹ̀. Mi wàá mọ̀ bóyá ó ti wá change.
Muftau Ahmed, iṣẹ́ kí ló ń ṣe?
Ó ń ṣe mẹkáníìkì ọ̀kadà, ó dẹ̀ ń ta part ọ̀kadà.
Ní Freeman Street ní Lagos Island, ní nọ́mbà 50, níwájú agboolé Mọ́gàjì.
Ságbólé wọn náà lágbólé bẹ̀ lẹ́kọ̀ọ́?
Ìsàlẹ̀ Èkó ló ń gbé, ní Alágbèjì Street nísàlẹ̀ Èkó, ibẹ̀ ló ń gbé. Òun àti ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ń ta indomie àtẹ̀yìn níwájú Kingado ní Jankara, Kingado School ní Jankara.
Ẹ ṣe ẹ mọ nọ́mbà rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀ya, ìjà nọ́mbà rẹ̀ síta. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa bẹ̀rẹ̀ sí ní pé ẹ lọ mú fóònù yín wá ń ta.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni kẹ́lẹ́ lọ bá yín mú wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bá mú fóònù wọn wá ń ta. Ọmọ Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí ní pé, ẹ bẹ̀rẹ̀ sí ní pé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí ní pé Muftau Ahmed, ọmọlé Mọ́gàjí Òkè nílùú Ìsẹ́yìn.
Ahmed.
Á fi nọ́mbà rẹ̀ ta báyìí. Ah, ó ní ká fóònù irun orí ọmọ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ajé ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó sì ní ká fóònù irun orí rẹ̀, ẹ̀ padà rí mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, kábíyèsí Ọlọ́run, ẹ rí ọmọ yín.
Ẹ̀mí Jésù.
Ah, nọ́mbà rẹ̀ o, nọ́mbà Mufutau Ahmed, ọmọ wọn nílé Mọ́gàjí Òkè nísẹ́yìn, tí ó ní kí obìnrin yọ lọ gérun ọmọ rẹ̀ tó jẹ́ dàda wá, òun fẹ́ sóògùn owó, tí olóyìn lòun ò lè gérun fún ní à ajẹ́nirun dàda, gérun orí ọmọ rẹ̀ fún mi kọ́lá ó dé ìhòòhò níláyé, òun ò lè dẹ́rù ẹ̀ wò. Àní wọ́n sì dàrú torí pé òun ò lè gérun dàda fún un. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ọwọ́ ọmọ tí o kọ̀ rọ́mọ mọ́ o, obìnrin yóò rọ́mọ rẹ̀ mọ́. Àjẹkẹ́ lánàá, ọmọ kúrò ní tani ọ̀sà ìmọ̀bí tó yẹ ká wá ọmọ lọ. Òwe Yorùbá ni o, ẹsẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, obìnrin yóò rọ́mọ rẹ̀ tó jẹ́ dàda mọ́. Ọ̀fọ̀ ọlọ́pàá mu. Mo rò pé ìgbà tó pẹ́ ní jù ní tọlọ́pàá tí ó jẹ́ pé wọn ò sì gbé lọ ilé ẹjọ́, ọlọ́pàá filẹ̀. Human rights tóbìnrin lọ bá ọ̀rọ̀ tún yíwọ́. Owó òun ò sì tí ì dé, tó lówó ni.
Kó ń tajà náà ni.
Ó kàn ń tajà náà ni, kò sí èpò tí ì lówó.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà pé àwọn ọlọ́pàá ṣe ń tí ọ̀dà. Ẹ bá ń júwe police station tá à ń sọ yìí lẹ́kọ̀ọ́.
Adéníjì police station.
Adéníjì police station.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo ló wà lẹ́kọ̀ọ́? Ó wà ládéníjì Àdèlé.
Ó wà ládéníjì Àdèlé Road.
Adéníjì Àdèlé Road ló wà.
Bẹ́ẹ̀ni sà.
Adéníjì police station.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ẹ jẹ́ kí á fún wọn ní benefit of doubt pé àwọn ọlọ́pàá wọ́n padà bá wa ṣe ń tó yẹ kí wọ́n ṣe, torí pé pẹ̀lú gbólóhùn tọkùnrin sọ, prime suspect ni, prime suspect ni, pé gẹ́rù orí ọmọ rẹ fún mi, ajé ni, tó sì lóun òge, tó sì jẹ́ pé tó dàárín òun àti ẹ̀rú nù tó fi fẹ́ ra wọn mọ́, tí wọ́n wá padà rọ́mọ mọ́. Ọ̀yẹ́ afura o. Nọ́mbà Mubutau rèé o, nọ́mbà Mubutau rèé o. Ọmọ Nàìjíríà, ẹ bá pe Mubutau Ahmed o, ọmọ wọn nílé Balógun Òkè nílùú Ìsẹ́yìn. Nọ́mbà rẹ̀, ẹ bá ń pè é 08053624122 5 wá gbẹ̀yìn rẹ̀. Ẹ jẹ́ tún pè 08053664225, 08053664225. Ẹ kọ́kọ́ bá ń da ìpè bò ná, kókó tiẹ̀ kọ́kọ́ mọ̀ wípé ó ti sọ mi gbẹ́ níbì kan ní dákọ̀ ọbẹ̀. Àdámẹ́ kálẹ̀, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Àrí yín sí òsì nǹkan.
Ẹ kálẹ́ sà. Kò sí nǹkan kan. Èmi ni Fásilàtì tí wọ́n pa ọkọ ẹ̀ léjì òkú tí wọ́n gún pa, tó jẹ bàbá Ìjẹ̀bú ₦36,000. Mo ti rí fọ́tò ẹni tó pa ọkọ mi tó gún pa, mo ti mú wá.
Ẹ bá ń wá fọ́tò rẹ̀ jáde, ẹ bá ń wá jáde. Wọ́n ní nọ́mbà rẹ̀ ti kọ nọ́mbà BC. Ó ti so mi gbé, ó ti ná múrí mówó lálẹ́ yìí. Àdì nọ́mbà de BC torí pàwọ́ là ń pè lọ ni. Ọkùnrin tá ń wò yìí, kí ló kọkọ yìí tẹ́ gún pa?
Mustapha ọmọ Ìdòwú.
Ọkùnrin tó gún Mustapha pa rẹ̀ ń wò lórí Facebook.
Taofik ọmọ Ìbílòyè.
Taofíìkì Ọmọ Ìbílòyè.
ọmọ Ìbílòyè. Léjì òkú.
Ṣé ẹ ọ̀dà, ṣé ẹ Mustapha tún jẹ́ ṣeun ni? Taofíìkì ọmọ Ìbílòyè léjì òkú lẹ́ ń wò yẹn o. Ológun Mufutau pa.
Mustapha.
Ológun Mustapha pa. Tí dáa fi gbé ìwà lónìí ni pé kẹ́ ẹ lè bá àrí fọ́tò ẹ tó gún yẹn pa, tọ́rẹ́ ẹ lè pàdé ẹ bì kan kó sọ kankan. Ẹ dákun, ẹ bá wa yé lọ́wọ́ mú o. Gbogbo ọmọ Nàìjíríà níwá o. Ológun Mustapha pa o.
Bẹ́ẹ̀ni.
Taofíìkì lélẹ́yìí o.
Ọmọ Ìbílòyè.
Ọmọ Ìbílòyè léjì òkú tó gún Mustapha pa ilẹ̀ ń wò wọn o. Bóyá ẹ̀gbọ́n jẹ́ tá a ṣètò ọ̀hún. Ọkọ obìnrin yìí lọ́mọ̀ ta bàbá àjẹ̀bù Lọ́ba sì jẹ́ ₦36,000 ní eléyìí bá làwọn jọ pín ní dandan o.
36,000.
Wọ́n jọ máa mú nǹkan náà ni, wọ́n jọ máa sọ̀rẹ́ ọ̀kadà wọn gbà bí.
Bẹ́ẹ̀ ni, kọ́dà lọ́kọ́ mi ń gùn.
Gbogbo kọ̀sádùbà náà lọ ń tọ́pa sínú àjọ pín owó tó jẹ, àjọ pín owó tí mo jẹ. Ó ti pa, ó ti kú o, ó ti kú, ó ti kú o, ó ti kú o, ó ti kú o. Ẹ tó sì panu ẹ àwa ń wá ọkùnrin yìí. Ẹ 36K ní 36,000, owó tí ọ̀rọ̀ alẹ̀ tí ọ̀kọ́ lé.
Ó ti pa, ó ti kú, wọ́n ti sìn.
Bẹ́ẹ̀.
Ah, ọmọ ṣe o, ẹ dìde, ẹ máa lọ. Àwọn èèyàn ti rí fọ́tò rẹ̀, á wà kàn, á wà kàn lágbára Ọlọ́run. Kì í ṣe 36 million, 36,000. Kí ni ẹ bá wá sórí ètò yìí sá?
Mo bá wá sórí ètò láti fẹjọ́ ìyá ìyàwó mi sùn. Wọ́n gbé ọmọ mi sá lọ láti ọdún 5 sẹ́yìn.
Wọ́n gbé ọmọ yín sá lọ?
Láti ọdún 5 sẹ́yìn.
Láti ọdún 5 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe jẹ́ gan-an?
Fúbọ́ọ̀lù ni èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí sà. Even mo ti gbá bọ́ọ̀lù Olúyọ̀lé Warriors fọ́dún 3 kí n tó play nílùú òyìnbó.
Ẹ tún play role òyìnbó náà?
Bẹ́ẹ̀ ni sà. So èmi lọ sí Egypt lọ́dún yẹn ni mo dé, mi ìbáyàwó mi ń lé. Ìgbà tí mo lé tí mi bá ń lé, mo pè látọ̀hún pé kí ló tó kúrò lé. Ó lòun lọ sí program kan torí Kírísítẹ́nì ọmọ wọn, Muslim lèmi, wípé àwọn lọ church program kan ni. Mo dé láti Egypt, mo lọ bá nílé tán bí lákì Adégbèà nígbà yẹn. Kí ló tó wà lé? Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, mo tún ra àwọn ọ̀fà, mo lọ sí Cyprus. So máa lọ́lé, máa lọ́lé. Mo tún lọ Cyprus, mo lọ sùn kan bẹ̀, kò tún wálé náà. Mo tún láti Cyprus, mo tún lọ bá ń bẹ̀. Kí ló tó lọ́lé? Ẹ̀ àwọn ṣe program náà ni. Àti ibi tá a ti ń sọ̀rọ̀ náà tí mo ti padà sí ilé, mo tún rọ́fà tí mo lọ sí Ethiopia tí mo lọ last.
Ẹ tún lọ play ball.
Ẹ sà, tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó máa tẹ Adékúnlé Bọ́lájí sí YouTube, wọ́n á rí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí sà.
Ẹ tẹ Adékúnlé Bọ́lájí straight Sórí YouTube, ok.
sí YouTube. So daddy, láti máa sọ̀rọ̀ jù, ìgbà tí mo lọ Ethiopia tí mo tó dé padà tí ó sì way out, mo lọ síbẹ̀ láti lọ wò wọ́n. Mo délé wọn Alákí Adégbáyé, wọ́n ní wọn àgbẹ̀ bẹ́ẹ̀. Mo lọ ní ìjọ Sunday, landlady wọ́n sọ fún mi pé wọ́n ní káwọn sọ bí táwọn kò lọ fún mi. Látọ̀dún yẹn mi fojú kàn wọ́n, nọ́mbà ìyàwó mi ò lọ, nọ́mbà yẹ ò lọ nígbà yẹn mọ́. So later, ìgbà tí nọ́mbà ò lọ, mo máa ń send message ní Facebook pé ọmọ mi mo fẹ́ rí. Láti ìgbà 2009 tí mo fojú kan ọmọ yẹn mọ́. Èmi ò lè jẹ́ nìkan tó pé mi fẹ́ pariwo ara mi síta torí pé èèyàn táyé mọ̀ ní mí níbàdàn yìí níwọ̀nba. Ṣùgbọ́n nígbà tí mo rí pé mo dákẹ́ títí, ọmọ tó wà lọ́mọ ọdún 3 mi ì fojú kàn, mo máa force láti wá sí orí program láti wá gba fọ́ọ̀mù. Àti mo dẹ̀ gba fọ́ọ̀mù, wọ́n pè mí àti wọn lọ sí sálísílé, wọ́n pè wọ́n wá. Tí mo ṣe rí ọmọ yẹn, ọmọ yẹn náà nìyí tí mo rí, ọmọ tá à ń sọ nìyí.
Ọmọ yín nìyẹn?
Ó nìyí, picture wà níbí tí mo rí last tó wà lára mi níbí. Wọ́n dẹ̀ ṣe rí wa tájọ wà ń bẹ̀ yẹn, wọ́n béèrè ni màmá ń sọ fún wọn pé ìyàwó mi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ó ti kú látọdún 4 sẹ́yìn. Mi ò bí sẹ́kún yẹn.
Ẹ̀yin kọ́ ọmọ ibẹ̀ lẹ́sìn
mi ìmọ̀ ṣé báwọn náà jókòó yìí, mi ìmọ̀ àwọn tó bá wà mẹ́wàá mẹ́ mi ìmọ̀ tí mo bí sẹ́kún bẹ̀ tó ní mo ti sáìpì jọ ti máa rọrùn ní máa gba ọmọ mi jọ náà. Mo dẹ̀ pọ̀ ọmọ kan tán bí nìyẹn, ìtorí ẹ̀ mo ní òkè mi ní tí ìgbọ́ ọmọ ẹ̀ báyẹn pé màá lọ kọ́ ọmọ máa lọ́dọ̀ wọn, wọ́n wá mi ṣe weekend, which is Friday to Sunday. Wọ́n dẹ̀ bá adájọ́ náà kí n lọ gbọ́n mi ní week yẹn. Monday náà wá sí program. Ìjọ Friday, ó dùn mí tí mi kàṣẹ wá lálẹ́. Wọ́n ya aṣọ ọmọ mi lọ́tẹ̀, wọ́n nẹ́lì sọmi tán ní sọ́mi bẹ́ẹ̀ tíyà ní kán gbóhùn mo fẹ́ jẹ ọmọ gbé mò ń lọ́wọ́ nígbà tó ń jáde lọ́dún 5 rè tọmọ ti wà pẹ̀lú ẹ̀. Ọdún 5 ló fi gbọ́mọ sá fún mi. Tó bá di April 6 yí ẹ̀yọ́ màmá pé 9 years. Picture ẹ̀ wà bí mo ń bá ń sọ̀rọ̀ yìí tí mo ṣe pààrọ̀ sí orí program yẹn pé ẹ̀wò mi ò, wọ́n rí mi ń jọ yẹn pẹ̀lú aṣọ mi, everything. Wọ́n á ní wọ́n á sẹ̀ bá ṣe another statement that very day kíkà náà tọwọ́ bẹ̀ pé tó lọ gbọ́n mi ní Friday tó lọ. Ìyá ìsá kúrò nílé ni o, wọ́n sá kúrò nílé táwọn pé nọ́mbà tí ò lọ́ọ́ tù látijọ́ náà. Èmi tí mo wá rí wọn again, wọ́n ní kí n lọ màdírẹ́sì ilé ẹni pé àwọn bọ́ọ̀lù life program lálẹ́. Èmi àti ìyá mi kàn wọ́n nulẹ̀ kó tó di pé ọmọ ìdébì lálẹ́. Mi ò ní sọ jù báyẹn lọ. Wọ́n gbọ́ mi sá fún fọ́dún 5. Èmi tẹ̀tẹ̀ mú fúbọ́ọ̀lù ni mi tó yẹ pé mo ṣe ní kán wò láti wọ́n láti gbọ́ mi ẹ sá fún mi, kò lọ dáadáa sà, kò lọ dáadáa. Èmi náà dẹ̀ kó bí atẹ́mi bọ́ọ̀lù àkàtà mi padà, nǹkan lọ dáadáa dáadé. Àwọn náà jókòó yìí, ní tẹ́mi fẹ́ sọ nìyẹn sà.
It's alright, it's alright. Ẹ káalẹ́ mà. Yes ma. Ẹ bá sọ̀rọ̀ sí kinní yẹn mà. Wọ́n ti parọ́ mọ́ yín, ṣùgbọ́n Ọlọ́run ṣe lójú yín náà ni.
Orúkọ mi ni Mo Dúpẹ́ Ọ̀dẹ́yẹmí.
Yes ma.
Mò ń ṣòwò, mò ń tajà. In fairness to God, ṣe pé bóyá wọ́n ní document written pé bóyá àfẹ́ra àfẹ́ra, wọ́n ríra wọn, wọ́n sì fẹ́ra wọn. Wọ́n gbà tán fẹ́ fẹ́ra wọn, made a statement pé ọmọkùnrin yìí Muslim ni, báwo lẹ ṣe lè cope? Òun ní kí n fòun sílẹ̀, ọmọ tìbí náà ní kí n fi sílẹ̀. Àwọn èèyàn wá sọ pé since náà love ara wọn, why can't you fold your hands? So wọ́n ṣàfẹ́ra wọn. Along the line, I face a lot of warfare. So ọmọ yẹn kàn sick bí eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Àgbẹ̀lọ usage wọn ní ẹ lọ fẹsẹ̀ ilé tọ̀, àgbẹ̀lọ ẹ lọ fẹsẹ̀ ilé tọ̀, àgbẹ̀lọ ẹ lọ. Ah, ah. Èmi àtàwọn èèyàn mi, I struggle títí títí, she later gave up. So I was not happy kí n máa pè wọ́n, ọmọ mi ṣe ọmọ èmi nìkan ọmọ mi. I was even nearly died. Ẹnìkan, màmá mi nínú Olúwa, ló gbé mi sọ́dọ̀ tó ń tọ́jú mi, tó ń bá mi tọ́jú ọmọ yìí, because mo bára mi nínú situation tí mi ò fẹ́. So mi ò expect ẹ̀ bẹ́ẹ̀ yẹn bímọ 10 kò ní fẹ́ kó ń sọ ẹyọ kan nù bẹ́ẹ̀. So ìgbà tí mo dẹ̀ wá báyé títí tí ọkàn mi wá ń balẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ ẹ̀, mo fi sí school, mo fi ń ṣe agbèjì ara mi, mo fi ń tura mi nínú. Nígbà tó ń dẹ̀ wá lọ sí Oríyọmí àmsàn Àgídìgbò tó wà ń bẹ̀ yẹn, wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀. Ẹni tó bá wa sọ̀rọ̀ ń jọ́ yẹn happens to be a celestial man. Ó wá pé ó bá sọ̀rọ̀ ní ìyá ẹ̀, ó lè gbọ́ ọmọ yìí lọ́wọ́ ẹ̀. Òun náà dẹ̀ sọ, ó lóun ò lè gbà lọ́wọ́ nítorí òun ò ń gbélé, but òun á máa wà mú nígbà tóun bá wà available, òun á máa wà ṣe weekend. Ok, wà lọ ọmọ lé mi.
Torí tó ń sọ pé ó ń gbọ́ ọmọ ẹ sá lọ, ó ń gbọ́ ọmọ ẹ sá lọ. I live in Ibadan here. How will I run away with your child? Ó kàn jẹ́ wípé n tó ń dùn mí lọ́rọ̀ ọmọ náà ni wípé up till now àti sọ fún pé báyìí. So èmi nìkan mo ń gbé ọmọ yẹn mọ́ra káàkiri tí mo tọ́jú ẹ̀, tí mo fi sí school. Máà tó wá bá wa, first and foremost, tá a débẹ̀, máà tó kọ́kọ́ approach wa, tó bá wa sọ̀rọ̀, sọ pé ńkọ́, ìwọ àti ìyá ọmọ yìí, ẹ pọ̀wọ́pọ̀ kẹ́ train ọmọ yìí, ẹ jèrè ẹ o lọ́tún ló sì yín, ẹ jèrè ọmọ yìí, but má jẹ́ ọmọ yìí gbà mọ́ ìyá yìí lọ́wọ́. Òun ló fi ń ṣàgbéjì ara ìwọ náà, àbíyamọ ní èèyàn náà dẹ̀ níwọ náà wípé so ti torí Ọlọ́run máa wá wo ọmọ yìí lọ́dọ̀ ìyá. Mo bá dẹ̀ fẹ́ bá ṣe weekend, o lè wá mọ́. Wọ́n ní ìbùsọ̀ first and foremost, ká lọ ọmọ ilé ẹ̀, ká mọ́ ọmọ ilé ẹ̀.
Ẹ jọ, àwọn kan mọ́ ọmọ kan wá látàpáta, wọ́n ní àwọn gate man ọjà wọn wọlé, ẹ lọ mú wọn wọlé.
Tó bá mú ọmọ yìí lọ ní Friday, wá dá padà ní Sunday torí school ẹ̀. So because of God, má jàgbá má yá lọ́wọ́. Òun náà ni mo fi ń gbéra. Didn't have any other issue. Ọmọ yìí ló dàbí ẹni tó fi ṣe pé mo fi ń dunra mi nínú. Máa yẹn dẹ́ bá sọ̀rọ̀ nítùbínú, bó bá àwọn méjèèjì sọ̀rọ̀. Gbàtà mo mú délé mi, gbàtà délé mi tán, ó bá mi sọ̀rọ̀ nítùbínú bí ó tiẹ̀ ń sunkún jọ yìí. Mo ní kí ni mo fẹ́ bọ́ lọ́n fà? What do I do? Òtítọ́, he loves the lady quite alright. So ó sọ̀rọ̀, ó ní mọ́mí ẹ̀kú àtẹ̀mọ́ra, òun tiẹ̀ jẹ́rìí yín, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí wọn, tẹ́ máa ń tọ́jú wọn, tẹ́ máa ń ṣe. Ah, mo ní kó máa wọrí. Òun náà mo fi ń ṣe ẹnì kejì mi tí mo fi ń dunra mi nínú, torí nǹkan kan push mi gbà náà that I can easily kill myself. Ah, but tí n bá dẹ̀ tún rọ́mọ, inú mi á dùn, màá tún pàrọwà síra mi. Ọmọ náà dẹ̀ ti wá mọ́ mi lára débi wípé tí mo bá ń pè tí ò tètè dáhùn, ara mi á ti máa gbọ̀n. Àwọn tí n bá rí pé ó yẹ kó dé láti school tí ò tí ì dé, n bá fẹ́ sùn, òun ò ní wá. Lẹ́ni sìn 4:30 mi tí ì rí, I have to go back to his school. Ẹ jọ bó dẹ̀ ṣe ló ní òun dúró dèmí náà ní kí n wá mọ̀ mọ́. Tó bá ti jáde sùn, wọn náà máa bọ̀ nílé. So bíi pé èrò ọkàn mi á máa sọ fún pé àbí nǹkan kan ti ṣẹlẹ̀ sí nítorí ọkàn mi ò balẹ̀. I didn't have rest of mind. Àfi bó ṣe déédéé ní weekend kan wá lòun wá mú ọmọ lọ lọ weekend láti jẹni láti jẹta kọ́ ló ti ń rò. Why didn't you call me? Ah, mọ́mí, mò ń bọ̀ lọ́tàn la wá mú ọmọ ṣe weekend o. Bó kàn ṣe dé, ó kàn ní ọ̀yà, ó ti ń sọ fọ́mọ tí mò ń gbé mi wọ kitchen pé, "You go and spend this weekend with me, you go and." Ah, ó dẹ̀ ṣe kí ọmọ mọ́lẹ̀ nìyẹn tó mú ọmọ lọ. Èmi rò pé bóyá wọ́n ṣe ẹni sílẹ̀ sí àwọn àyẹn tó kọ́kọ́ bá approach wa yẹn, mo rò pé bọ́n ṣe bá sọ̀rọ̀, ah, ó ti dùn mọ́ nínú nìyẹn, pé òun náà ṣe ń pity mi. I thought with his through out of me, in his mind ní mi mọ̀ pé ó lè ṣe déńjọ́ yẹn lókè ọmọ mọ́lẹ̀ mọ́lẹ̀. Èmi náà léèyàn, ọmọ yóò wọ̀ mọ́ lójú ọ̀run. Ṣe bí èèyàn kan ló mú mi sọ́dọ̀ tó tọ́jú mi nígbà tí mo ní challenges? Ó kàn dẹ̀ déédéé, ó tiẹ̀ pè mí tì tẹ́lẹ̀. Mọ́mí, mo fẹ́ wá mú ọmọ yìí ní weekend. Ló dẹ̀ mú ọmọ sá lọ jólójólójólójólójóló. Ló bá sọ pé, "Ẹ wo, ẹ wo ọmọ yìí dáadáa látẹ̀ní lọ, ẹ tún fojú rí mọ́." Ìyẹn ló bà mí lẹ́rù tí mi ṣe jẹ́ kó mọ́ ọmọ lọ. Ọmọ náà ní kì í ṣe baby, òun náà ó mọ̀ pé bàbá òun sọ bẹ́ẹ̀. So ìgbà tí ó wá ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn èrò ọkàn ẹ̀ ní pé ó fẹ́ mú ọmọ yìí lọ finally. He doesn't want me to see him again. Ó dẹ̀ mọ condition mi ìdí, kò sí nǹkan kan tí mo hide fún ẹ wípé ọmọ yìí ni mo fi ń gbéra, òun ni mo fi ń dunnú mi, ìwọ gan dẹ̀ mọ̀. So ńgbọ́ tó sọ statement yẹn pé ẹ wò dáadáa látẹ̀ni lọ, ẹ ní rí mọ́ o, ibẹ̀ yẹn ni mo ti wá yarí, torí mi mẹjọ́ tó rò fáwọn parents or whatever o, mi mọ́ tó rò fún wọn, because they were so happy laughing at me. So mo wá wò pé ẹ̀ẹ́n, ok, o lè mú ọmọ lọ báyìí o, a padà sí Àgídìgbò. Tí màá ti wá fún ẹ lọ́mọ, màá mú lọ sí Àgídìgbò, á fa ọmọ lé ẹ lọ́wọ́. So therefore you have to bring the boy back to me. If I don't see him, I'm not happy. If I don't see him, I can't sleep. Oorun ò ní wá lọ́sàn-án. Mo fẹ́ relax, because mo ti struggle here and there. Nígbà mo wá wo 4, kò sí dé 4:30. Bí mo ṣe tún wọ sọ ni, I have to go back to his school. Kì í ṣe pé bóyá wọ́n bá gbé ọmọ yẹn pa mí ní mú ẹ wá sílé mi. I will not ask you to come to my, you know where I'm living. Kó o dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí, you have knew me for several years. So bó ṣe behave ńjọ́ yẹn, táwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, ó bó ló ṣe lè máa àwọn ọmọ lọ jolojolo bẹ́ẹ̀ yẹn?" They stopped him. Wọ́n tó rọ́mọ ìgbà fún mi ní ọwọ́ àtìgbà náà, it has been giving me somehow like BP, something like that. So nígbà tó dẹ̀ tún délé ní ṣe ló sọ fún ìyá pé kó gba ọmọ mú, ọmọ ò gbọ́dọ̀ lọ. Ó wá sínú ilé mi, ó wá bọ̀ bá dì mí. Ṣé mo jà ẹ́ ló lè ní? How would I bring you to where I am living? So bàṣà ṣe dé ìbí nìyẹn. Ó dẹ̀ ni wọ́n ń pè mí.
And they beat him up that day.
They didn't beat him. Nobody beat him. That was why he has told his parents that they are laughing at When they saw themselves, they started laughing.
Sir. Can you permit me to bring the cloth tomorrow? I didn't want it till that day.
Ẹ o lè bring
I keep it at home.
Lóòótọ́ ni mo di láṣọ mú pé o ò lè mọ ọmọ lọ bẹ́ẹ̀ yẹn. O lè mọ ọmọ lọ nígbà ìyá mi bẹ́ẹ̀ yẹn. Ìwọ gan, you know what this boy means to me. O ń ṣe ẹranko, èèyàn náà ni ẹ́, ẹlẹ́ran ara dẹ̀ ni ẹ́. How will you just take this boy away from me just like that? Tí mi bá rí ọmọ yẹn, I will not be able to eat. Ibẹ̀ yẹn gan ni oníṣẹ̀lẹ̀ sí àmọ́ tó bá ba sọ̀rọ̀ yẹn ti pọ̀ tì má fi màmá yẹn sílẹ̀. Even bó rí má rí, kò ní kí n má ìrànlọ́wọ́ tí mo bá ní. I been helping them. He's sitting down here.
I been helping them.
I have something.
Kì í ṣe pé ìgbà tán marry ò ní anything, èmi tán fi ń gbéra náà ní bọ̀n tèmi ń rò lọ́rọ̀ ara mi ni wípé gbogbo náà kan ṣoṣo, gbogbo náà kan ṣoṣo. Wendy.
Mama, It's alright, it's alright.
I have something to say, sir. Láti 5 years tí ọmọ ti kú lọ́dọ̀ mi, ẹrù ẹ̀ wà lọ́dọ̀ mi, ìfẹ́yàwó mi o. So báyìí ń sọ̀rọ̀ ọmọ kọ́tẹ́mi náà nílé sir.
Go and marry now.
So ẹrù ẹ̀ tó wà lọ́dọ̀ mi, tó bá ṣe máa gbé ìyẹn, number one. Number two, èmi náà níyàwó mi, mi lè lọ́mọ mi. Jọ́sà bá náà ti ń sọ́nsìn pé ọmọ kan táwọn ní nìyẹn, ọmọ kọ́tẹ́mi náà nílé sir. Tó jẹ́ nìyẹn nǹkan tí mi fẹ́ sọ.
Ṣé lóòótọ́ lẹ sọ fún màmá pé ẹ máa wọ ọmọ yìí o, ẹ tún rí
Ọmọ nìyẹn ká bí ọmọ yìí, ọmọ nìyẹn.
À níbí ẹ bá ti bí ọmọ yẹn kò
Mi sọ bẹ́ẹ̀ fún mi. Mùsùlùmí ni mí, ṣe fẹ́ gbọ́?
Ó sọ bẹ́ẹ̀.
Ìgbà táwọn ń bọ̀ tán lákùnrin mi lọ́rùn mo ní kọ́ mọ́ jẹ́ ká máa lọ. Mo ń bẹ̀rù ìfún lẹ́ni mo ti gbọ́ picture òfin ọmọ pé look at yourself, gbà tó kéré ní bàbá ẹ̀ lélẹ́yìí, torí wọ́n ti jẹ́ kọ́mọ ẹ máa rí bí ọ̀tà. Èmi náà lóbi, ìyá mi ló wà ń bẹ̀ yẹn, ìyá mi ló dúró yẹn. Picture ẹ̀ wà bí wọ́n ti jẹ́ kọ́mọ ẹ rí bí ọgẹ́ bí ọ̀tà. Mo délé wọn lẹ́nì, àwọn èèyàn tó fẹ́ máa wò, mo kọ́ àwọn picture yẹn jáde. Mi ìṣẹ́ tí yóò tọ́jú. Mo sọ fún yín, àwọn tó pa àtọ́jú mi, mo play shooting for 3 years. Ọmọ wọn táwọn sọ tó lọ sí kúrò mi tí ó sì mẹ́rin, mo gbalé fún pámòdà, ó jẹ́rìí kan lọ bẹ́ẹ̀ lọ àwọn èèyàn, torí mi mo believe pé tó bá ti ṣe, Ọlọ́run ló ṣe. Ẹ wá lẹ́yìn ẹ̀ ń tọ́jú mi. Èmi tí mò ń play lu òyìnbó tí mò ń dé sẹ́lu èèyàn ní mo play lu òyìnbó ẹ sà ṣé five nine one fún mi bẹ́ẹ̀, mo dẹ̀ play bẹ́ẹ̀ for good 4 years.
Ṣé ẹ dẹ̀ send sí àwọn ọmọ ẹ send owó sí?
Ah.
Èló ló ń send?
Ẹ sà, ó dùn mí tó yẹ pé ìyá ọmọ gẹ́gẹ́ sí níbí yìí.
Nígbà tó wá gbé laptop wá tó lọ tà lórí apẹtẹ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mọ́ mi ìjà yín gbà tẹ́ ń sọ̀rọ̀. Ilé tẹ̀mí àti ọmọ wọn ń gbé, gbogbo ilé tá à ń gbé, àwọn èèyàn wà tó ń gbọ́ tó bá máa gbọ́ live program, wọn máa gbọ́ tó lè testify sí, tó máa fi nọ́mbà sórí afẹ́fẹ́ kan gbọ́. Èmi mò ń tọ́jú nǹkan mi. Ọmọ táwọn sọ yìí ti máa ń bọ̀ lé ọmọ yìí tí máa fa picture yẹn tẹ́ bá rí.
Ó máa ra aṣọ.
Èèyàn kì í sọ̀rọ̀ ìpa mò ń ra nǹkan wá fún ara nǹkan tí mò ń rà fún sí wà lọ́dọ̀ ọmọdé sìn.
It's alright. It's alright, it's alright. Well, how come tó 5 years àbí nǹkan tí ìyàwó yín ti kú tẹ́kẹ́ tó mọ̀?
4 years àwọn ni mi ì rí mọ́. Facebook ẹ̀ ni mo ti nọ́mbà ẹ̀ ò lọ mọ́. Facebook ẹ̀ mo kò máa ń send message bẹ́ẹ̀, kò lè reply mi. Ìjọ tó máa gbé wọn sọ program last 3 weeks ago táwa ń bẹ̀ ni wọ́n sọ pé ọmọ táwọn sọ̀rọ̀ ẹ̀ ti kú láti 4 years ago. Àwọn náà sọ fún mi.
Ẹ mọ́lé wọn mọ́?
Wọ́n ti sábọ̀ lákì Adégbà tó ń gbé sà.
Àṣà.
No, as in ẹ ti kúrò bẹ́ẹ̀ náà.
I relocate nígbà tí gbogbo
Issue yẹn ṣẹlẹ̀.
I wasn't even my.
It's alright, it's alright. Ẹ má jẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ kékeré ni, ó kéré gan tá a bá jọ understand ara wa. Kí ló dé tẹ́ ẹ̀ remarry náà? Number one.
Nǹkan
Ẹ jẹ́ ká gbà pé ẹ sì rò pé ìyàwó yín sì wà, ẹ mọ̀ kó ti kú. Gbogbo èrò yín ni pé ẹ sì máa padà rí ìyàwó yín, ẹ sì máa padà fẹ́ ìyàwó yín.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ ń sáré tẹ́ wá gbọ́rọ̀ ìwá sọ́dọ̀ wa, tí màmá wa yọjú, lẹ wá padà find out pé ìyàwó yín ti kú.
Wọ́n ló ti kú láti 2018.
Láti 2018.
February 29.
Now, ìyàwó yín ti kú báyìí o, ẹ fẹ́ ìyàwó mi o. Màmá, ọmọ kan tí wọ́n bí ló ti kú yẹn. Àwọn ò wọ́n ṣe ọkọ yín kọ́?
Mo ṣẹ̀ṣẹ̀ remarry tó àná.
Ẹsẹ̀ remarry. Ọlọ́run lè ṣe kí wọ́n tún bímọ báyìí, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ lọ remarry o. Ẹ̀yin méjèèjì pẹ̀lú ọmọ yìí, ẹ di mẹ́ta. Èèyàn mẹ́ta ò sì lè dúró méjì méjì. Màmá, abẹ́rù pé ẹ fẹ́ bímọ sí ni?
Kò sí nǹkan tọ́lọ́run
Kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ sì lè bímọ, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ̀yin náà ó sì ẹ̀ ṣọ́ ẹ sì tèrè má rí ìkẹ́ bímọ o. Ọmọ yín lọmọ ìfáìn, ẹ bá ti rí yín tó rójú ẹ, ọmọ pọ̀ ọmọ yín ni. Màmá ò jiyàn pọmọ yín kọ́ da, kò sí argument nípa yẹn. Ṣùgbọ́n àrìmárì yẹn kò disturb pé bóyá ọmọ yín ọ̀dọ̀dọ̀ yín àbí ònídọ́dọ̀ yín, but I'm telling you, you have to remarry. Nítorí mú màmá láti remarry, ẹ̀yin náà máa remarry. Ó tiẹ̀ pé remarry ti màmá, kí wọ́n má bàa ronú kú, wọ́n ní the companion, wọ́n ní di ẹni tí ó máa gbọ́rọ̀ kúrò lẹ́mìí wọn. Bó ṣe jẹ́ pé life wọn, destiny wọn ti wà attached to tọmọ yìí, síbẹ̀síbẹ̀ náà ó lójú ọ̀rọ̀ tọmọ yìí lè bá wọn sọ. Wọ́n ní ìdí àgbàlagbà tí ó máa bá wọn sọ̀rọ̀, tí wọ́n máa gbàrà wọn mọ̀ràn. But the controversy around this matter ni pé the destiny of this boy, ó ti wà attached to this man as well. Kò fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ó ní onígbàgbọ́ pé bọ́mọ òun bá wà lákàtà òun, nǹkan òun ò lọ dáadáa. Ó tiẹ̀ jẹ́ pé ó likely kan ti sọ ohun tó jọ bẹ́ẹ̀ fún tí ò wá làmọ́lẹ̀. Ṣùgbọ́n ọmọ kékeré lèmi, àwọn àgbàlagbà tí ń gbé tò ó ti yé wọn bó o láti ṣe. Ní òdodo, ọmọ ẹyọ kan ṣoṣo ni màmá bí. Ọmọ ẹyọ kan tí wọ́n sì bí, òun ló bí ọmọ eléyìí. Ọmọ yẹn sì ti kú. Màmá, ṣe é mọ̀ pé tí wọ́n jẹ́ pé ọmọ tẹ́ bí yẹn ò bímọ tó fi kú, tẹ́ ẹ̀ bá ní kúdìsí ẹ̀ ní kúdìsí. Ẹ kọ́kọ́ já fi yẹn sọ́wọ́ o. Ọmọ yìí kí ò jẹ́ kẹ́ ẹ kú o, Ọlọ́run ni ò jẹ́ ẹ kú o. Gbẹgbẹgbẹ̀rún èèyàn rọ̀gbà yíyàn ká, ọjọ́ téèyàn ọba lọ ní ọ̀lọ́ o. Bí ó sì jẹ́ pé èèyàn nìkan ní ń dá wà, bọ́jọ́ rẹ̀ ọba pé kò ní kúrò láyé. Ẹ kọ́kọ́ dìyẹn mọ́. Number one yẹn. Number two ni pé yóò jẹ́ ìwà ọ̀dájú, ìwà burúkú, ìwà ìkà tí ọkùnrin yìí bá já ọmọ ìgbà pàtì lẹ́yìn yín nígbà kí ṣe. Yóò sì tún wá já ìwà ọ̀dájú Ìwà ìkà tí ẹ̀yin náà bá ní dandan lá ìní release ọmọ yìí, ẹ̀yin lẹ ṣe tó kù díẹ̀ káàtó mọ̀mọ́. Níjọ́ tó wá mú ọmọ yẹn tó lóun mú lọ yẹn, nítorí nǹkan rẹ̀ lẹ́fì náà.
Nobody beat him, sir.
But aṣọ rẹ̀ tẹ́ fà, ó padà ya in the presence
Statement tó make ni wípé wọ ọmọ yìí dáadáa o, láyé láyé o Tó dùn mí
ó lórí mọ́. Kò sí tó burú nù yẹn. Ẹ máa gbọ́, in the presence of ọmọ rẹ̀ ní làwọn ará àdúgbò fi tú jáde, ní wọ́n fi gbọ́ ọmọ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọmọ rẹ̀ ní wọ́n humiliate ẹ̀ lọ́jọ́ yẹn ni. Ṣé táwọn èèyàn tiẹ̀ náà bá wà ń bẹ̀, wàhálà wà ṣẹlẹ̀, yóò wá di pọ́lọ́pàá kó yín, ẹ lọ rojọ́. Ẹ bá wá rojọ́ ń tọlọ́pàá lọ, tẹ́ ẹ rojọ́ bọ̀, ṣé ẹ wà ní èso ọmọ rẹ̀ mọ́ ni? Tó bá ní ọmọ rẹ̀ ní o, the next thing náà ni pé kọ́ ọmọ rẹ̀ mọ́ lọ́dọ̀ rẹ̀, nítorí pé third party ní yín. Bó ṣe wulẹ̀ kó jẹ́ pé ọmọ yín ló bí tóun, òun lọ́ lọ́mọ rẹ̀. Ẹ̀yin wàá fi sùúrù ẹ jọ mọ́ ẹ mú lọ bó ṣe lóun mú lọ́hùn. Ṣé bíbì kan ló gbé yín wá, ẹ sì wá dọ̀ wá. Ẹ báwọn èèyàn lọ bá sọ̀rọ̀ níjọ́ tó wá dọ̀ wá, á sì pé kí ló dé tó ń ṣe báyìí? Àdéhùn tá a ṣe kì í ṣe pé kó lọ jọ́mọ ìgbà lẹ́yìn bàbá màmá yìí. Kí ló dé tó lọ jàgbà? Á wàá jọ sọ̀rọ̀, á wàá agree níbi pé àtẹ̀yìn àti òun ẹ wà láǹfààní sí ọmọ yẹn. Kò ní jẹ́ pé winners take all. In a situation like this, winner kankan ò lè take all. Àjọ ṣe ni ẹ bẹ́ẹ̀ ṣe ń consider ara yín yẹn, ẹ consider òun náà. Bóun náà ṣe ń consider yín yẹn, bóun náà ṣe ń consider ara rẹ̀, òun náà consider yín. Torí sẹ́ kí mọ́tàn yìí, téèyàn bá bá yẹn jàǹgbà míì tó gba nǹkan tẹ́jọ́ ń jà fún, tó bá dénú ilé tó gbé nǹkan tẹ́jọ́ ń jà fún yẹn lẹ̀ tí wàá ń wò ó, lè jẹ́ pé ìbànújẹ́ ni ó fi máa wo kinní o, nítorí pé ẹ̀mí rẹ̀ ọmọ sọ fún pé òun sì lè ṣe kinní lálàáfíà, òun sì ti yẹn ní ìjẹun, inú ẹni yẹn dẹ̀ fi bá a dé o. Ẹ jẹ́ kí n bí máa yìí léèrè sà. Excuse me sir, ṣé wọ́n fi sàárè ìyàwó yín hàn yín?
Rárá.
Ṣé wọ́n fi fọ́tò ìgbà tí wọ́n dì tán fẹ́ lọ sí hàn yín?
Wọn kò sí ní tọ́jọ́ bí àwọn náà jókòó.
Ẹ rí fọ́tò kankan àbí?
Wọn àfẹ́rẹ́ sí ẹ̀mọ́ kà ló kú ni.
Mo á fẹ́ béèrè, ẹ dẹ̀ ń sunkún mí ẹni gbàgbọ́ pé lóòótọ́ níyàwó yín kú?
Ó tẹ lọ́ọ̀fẹ́ ó
Wọ́n sọ fún mi.
Mama.
tilẹ̀ ń tilẹ̀ tọ́lọ́.
Ó nífẹ̀ẹ́ rẹ̀.
Ó nífẹ̀ẹ́.
Ẹ wá máa gbọ́, tí wọ́n bá sọ pé ọmọ yìí náà ti kú ńkọ́?
Ẹ sà, mi sọ yìí láti sọ àlè gan o.
Yóò lè.
Torí jẹ́ kí n sọ bẹ́ẹ̀, wọ́n ti kọ́kọ́ sọ tán bá rántí, mo ti máa la iná pílà ń bẹ́ẹ̀, mo sọ fún ọ lórí kíní nìyẹn ká tó wá lọ́mọ àwọn ló kú, tó lọ́mọ tẹ́ ẹ gbé lọ lọ́wọ́ mi láàyè.
Ẹ máa gbọ́.
Láì 3 years.
Ẹ gbọ́ mi sẹ́, ṣe ẹ get mi? Bí wọ́n ti ní ọmọ tàwọn ti kú, tí wọ́n bá ní ọmọ tí ń bẹ lọ́ọ̀ rẹ̀ náà kò sì pẹ́ o, òun náà tẹ̀lé ya rẹ̀ o.
Mi ò ní choice náà sà.
Ẹ ti gbọ́, ẹ tí wọ́n sọ ti yẹn bẹ́ẹ̀, èmi ní choice, ṣùgbọ́n mo bá yín dúpẹ́, ọmọ ńlá sì wò yìí, mo bẹ́ yín náà dúpẹ́. Ọmọ yín tẹ́ ẹ ló kú, kò kú, òun náà sì ní. Ṣùgbọ́n grandma, kí ni plan yín lórí ọmọ yìí?
Yes. Ẹ ṣe sà.
Fine.
N tó ń sọ ni wípé ó lè wá máa bá wọn ṣe weekend, torí ẹ̀ mo ti mú wá sílé mi. If you wanted to take him for Friday, according to Agidigbo the other side.
Mama, ẹ tún ṣe kíní kan tó wrong. Agreement wa ni kó lè wá mú weekend, àbí?
That's what I'm saying.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Agreement yìí tẹ́jọ ṣe ní sálísílẹ̀ ni kó lè wá mú weekend. Kó dá padà. Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. For the fact pé kò wá pè yín pé òun ń bọ̀ o, ara ìfẹ́ fi lẹ̀ tẹ́ ẹ ti jọ wọnú ara yẹn, ìyàtọ̀ ọmọ iná ló fà á. It doesn't have any, kò ní kò wrong níbẹ̀ yẹn. Ṣebí weekend náà ló wá bá ṣe weekend náà ló sọ. Weekend náà sì ní agreement wa. Immediately tẹ́ ẹ ti obstruct, tẹ́ ẹ ti object kó mu lọ lọ́jọ́ yẹn, ẹ ti breach contract, because ẹni náà sọ pé bó ṣe dé, wàá lọ bá mi ṣe weekend o. Ẹni tó sọ nìyẹn.
Ilé tẹ̀ mí.
No, ẹni ẹ ti gbọ́ tó ń sọ fọ́mọ pé wàá lọ bá mi ṣe weekend o. Bó ṣe gbóná lára yín jọ yẹn, ẹ bá let go, kẹjọ lọ ṣe weekend yẹn, torí pé ẹgbọ́n ọ̀rọ̀ tó sọ o, kò ní mò ń mú ẹ lọ lónìí, òní padà mọ́ o. Ó ní wàá lọ bá mi ṣe weekend o. That means pé orí agreement wa náà láti wà. Nígbà tí weekend yẹn ò work mọ́, tẹ́ ẹ yarí, ìlò náà change pé ah, lórí ọmọ mi, why all this? Ẹ tún rí mọ́, mo mú lọ́nu lọ́jọ́ kọ́rọ̀ yẹn jáde. Òun náà ò ní pẹ́ lè rí mọ́, kì í ṣèyàn burúkú. Báyìí gan ṣe ń sọ̀rọ̀, ẹ sọ pé èèyàn burúkú ni.
Ah, rárá.
Òun náà sì sọ pé èèyàn burúkú ni yín. Inú ọ̀rọ̀ tí jọ ń jáde lẹ́nu yín, ó rọrùn fún wa láti yanjú. Ẹ tún wá wà traceable mọ́, àárí yín pé akànní ọlọ wá àdírẹ́sì yín wá ni wọ́n fi rí yín lónìí. Ẹ̀rù wa ń bà á pé.
He to my house o. He has come to my house two times.
No, a ní kàn lọ wo àdírẹ́sì yẹn wá, because àwa gan ti invite yín pé kẹ́ ẹ tún padà wá ká yanjú ẹ̀ lábẹ́nú again. Ah, ẹ wà incommunicable, àárí yín bá sọ̀rọ̀ mọ́, láfi ní kó lọ wo àdírẹ́sì yẹn o, ká wá sọ lórí ètò yìí lónìí. Ṣùgbọ́n àdírẹ́sì yẹn tó wá wò, iná fi padà rí yín tẹ́ fi wá. Màmá, kí ni ẹ̀yin fẹ́?
Àǹtí mo fẹ́, ó ní tó bá di Friday òun wà mú, tó bá di Sunday òun dá padà tó di school. Ní èyí sí school ni mo ti lọ mú.
At least for now.
Tó that is what I Tó bá di Friday ó wà mú.
Ẹ sì faramọ́ bẹ́ẹ̀. Yóò dá padà lọ́jọ́ Sunday. Ẹ sì faramọ́ bẹ́ẹ̀.
Òun sì padà sí school ní Monday.
It's alright. It's alright. Ẹ kí ni ẹ rí sí yẹn? Ṣé ìwà tí wọ́n wù tí múnú bí yín débi pé ẹ ti ẹ fẹ́ mọ́, ẹ trust wọn mọ́, ẹ fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́?
Ẹ arákùnrin, jẹ́ kí n sọ fún ẹ o, ìwọ ní àṣẹ lórí ọmọ rẹ o. Èmi ọmọ mi ìwọ ọba ní màá sọ fún ẹ.
Sir.
O ní máa gbọ́, o ní àṣẹ lórí ọmọ rẹ, ṣùgbọ́n mo kàn fẹ́ bẹ̀ ọ́, mi ò ní fẹ́ kó ọjà pàtì. Gbogbo agbára téèyàn bá ní kó mọ̀ lò tán, kó mọ̀ ṣẹ́kù torí Ọlọ́run, torí pé ìfẹ́ tó o ní sí ọmọ wọn ló wò pé ah, ẹni olólùfẹ́ rẹ tó o nífẹ̀ẹ́ sí sì ti lọ. Ìfẹ́ tó o ní sọ́mọ wọn náà ló gbé lórí ọmọ tó bí fún ọ báyìí. Obìnrin tá a bá fẹ́ ìyá rẹ̀ lọ́mọ rẹ̀ wù ni. Wàá wá bá mi ṣí àìsórí ìyá yìí náà o. Wọ́gbọ́n ò sọ pé ní bí ni wọ́n. Gbogbo tá à ń sọ yìí, torí pé ọmọ yẹn ò sí láyé mọ́ ni. Kódà ọmọ ilé wà lọ́dọ̀ wọn tí ìyàwó ẹ̀ bá wà láyé, tí wà tí ìyàwó ẹ̀ jọ wà tó tún bí mi. Kí ló fẹ́ sí?
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, sir. Just like nǹkan tẹ́ sọ ń sìn tí wọ́n bá dáná tí mo sọ nípa máa mọ weekend, mi change mind mi, torí èmi náà fira wọn fira mi sípò tó ń wà pé èmi náà bẹ́ẹ̀ mi náà sì lọ́mọ kan lé ní, èmi náà ti dàbí àmọ́ máa mọ weekend. Bọ̀n tó kọ́ wọn bẹ́ẹ̀ ni pé tí mo fẹ́ sọ̀rọ̀ sí ìyá tẹ́ ń wò yìí, wọ́n wà desperate gan. Ilé wọn lálákíá tí mo sọ lọ́dún náà lọ́mú ní ọ̀rọ̀ yẹn tó Thursday, mo débẹ̀ Sunday, wọn náà ti kó lọ. Landlord yẹn sọ fún mi pé wọ́n ní káwọn sọ bí táwọn kó lọ fún mi. Ṣé àkóbí náà ta tó lè again ní tó ń bà mí lẹ́rù nìyẹn. Wọ́n tún lè disappear this time around. So kò jù bẹ́ẹ̀ lọ, kí ni?
It's alright. Tí ok, ẹ̀rù kan ń bà yín kọ́rọ̀ má tún yí.
Kó má yí.
Ní tí ẹ̀ ń sọ báyìí.
Ìyẹn báyẹn ètò wa jẹ́ final say. Ọmọ tẹ́ ń wo, Mubarak ni mo sọ, Mubarak ni mo sọ ọmọ mi. Michael ni wọ́n ń pè gbogbo èèyàn. Mo lọ sí school ẹ̀, ìwé ẹ̀ mo rí tán kọ Michael Ayọ̀mídé tí ilẹ̀ lè take.
Kí ni sọ́ni mi?
Adékúnlé Mubarak ni mo sọ fúnra mi.
Ó yẹ kó máa jẹ́ Mubarak.
Mubarak Adékúnlé. Mo wá rí Michael Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Adékúnlé.
Náà kò sí Adékúnlé ń bẹ̀. Ṣé bó wọ́n assignment mo bá wù ṣe ọ̀dì sáǹsà so ìyẹn ni mo wá lè gbà.
Àwa náà ò ní ní kẹ́ gbà yẹn.
Mi ì lè gbà.
Àwa náà ò lè ní kẹ́ gbà yẹn, mọ́mì.
Yes, sir.
Wọn à lè gbà yẹn, àdé lè bẹ̀ wọ́n kí wọ́n gbà.
Èmi kò sọ mi bá snatch mi sọ pé òun kọ́ ló.
Ẹ̀yin náà bá drag yẹn.
Anywhere I said is his son, that is it.
Now, ṣé ẹ mọ school ọmọ yín?
Mo mọ school ẹ̀, wọ́n ti mú lọ́njọ́ yẹn ọ wọ́n rò pé àwọn gbọ́n jù mí lọ sà, wọ́n ní kí n dúró síta, wọ́n lọ mú ọmọ ẹ wá. Tòmí ò fẹ́ ní wàhálà pẹ̀lú sọ pé kéjọ́rọ̀ tíṣà ká ní bàbá ọmọ eré wọ́n kàn wá fún mi pé daddy ẹ̀ ní ọmọ fò mọ́ mi bọ̀ èmi ti mọ̀ pé wọ́n ti bá dábì kan mo jókòó.
Ó yẹ kẹ́ It's alright, it's alright, it's alright, it's alright.
So wọ́n ṣe.
Ẹ ok, iṣẹ́ tá a fẹ́ ṣe pọ̀ o. Mr. Kí ló dúkọ yín sà?
Sulaimon Adékúnlé.
Mr. Adékúnlé, iṣẹ́ tá a fẹ́ ṣe ni pé mama, Mr. Sulaiman, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ìyá yìí, mi ì rí wọn bí ẹni bí wọ́n iṣẹ́ ní bí o. Fíà etí ń ṣe wọn, wọn sọ lálẹ́ yìí, fíà ọmọ wọn tí ò sí mọ́. She doesn't want the boy to go away from her. That's her problem. Ṣé wàá rí gbogbo ọgbọ́n tí wọ́n ń dá nítorí ìyẹn náà ni wọ́n ti wá mọ̀ báyìí pé ókè o, bàbá ọmọ ti yọjú o. Ọ̀ràn èèyàn sì ní kí ọmọ romance bàbá ẹ̀, kí wọ́n jọ máa lọ kẹ́ ẹ fara kíra, kó rí bàbá ẹ̀, kí inú tí inú ọmọ dùn pé that's my boy, kọ́mọ náà pé that's my dad. Ó ti wáyé báyìí, kò sọ̀rọ̀ mọ́. Now, mama, ẹ má dọ̀gbọ́n kankan mọ́ o, ẹ má kò kí i mọ́ o, ẹ má kò kí ẹ má ayé ò lé yín, ẹ má lè ra yín kí o.
Kò í sọ̀rọ̀ tó le. Ṣé mo lè sọ̀rọ̀ kan lastly?
Ó yá, sọ lastly.
Ká má wọn mi lọ church mọ́ ní tí mi lè fara mọ́.
Má worry, má worry.
Má mú lọ church.
Wọ́n má gbọ́, má gbọ́, má gbọ́, má gbọ́. Wọ́n mú lọ church, má gbọ́. Ah, wọ́n mú lọ church. Kí ni denomination yín?
CAC.
CAC. Ṣebí Sunday rẹ̀ mọ́ lọ church tọ̀ lọ́mọ ọmọ ọmọ rẹ̀ láàárọ̀ lọ́jọ́ Friday tó bá ti kó school, máa mú padà lọ́rọ̀lẹ́ Sunday. Wọ́n ti ti church dé, wọ́n ti ti church dé.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà.
Then ìwọ àti màmá ọ lọ sí school. Mubarak lórúkọ ẹ tí mo sọ ẹ. Tó bá ti ń pe Mubarak, ìwọ ni kó máa dáhùn. Show love to him, let them dance to your tune by love, affection, kínú ẹ máa dùn, kó máa wo Friday yẹn bíi pé kí Friday ti pé tó ń fẹ́ lọ́dọ̀ daddy òun.
Thank you very much.
Ẹ ti gbọ́, ẹ̀yin méjèèjì, mo fẹ́ màmá ìjẹ́mẹ́rin tó dùpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìgbà tá a bọ́ ọmọ là ń béèrè ọmọ. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Kò yẹ kó gba nǹkan míì lẹ́yìn dáadáa tó ṣe ju dáadáa lọ. Àwọn náà sì faramọ́ kó wa máa mú weekend. Ẹ jọ, torí Ọlọ́run, ìtẹ́ ìfilẹ̀ mọ́dọ̀ ọmọ ìlóporú tínú rẹ̀ ó fi dùn, tí ó fi concentrate ní pé kó rí i pé kò síjà láàrin ẹ̀yin méjèèjì. Mr. Sulaiman, ká ní aríbì kan tó ti ṣe màmá yìí àti màmá yìí ti ṣe ọ tó kó ẹ̀dá káàtó, má bínú, fi dí gbogbo pé wọ́n ti ẹ̀bẹ̀ tọ́jú ẹ̀ ọba báyìí, torí pé ó ṣe é fi hàn lọ́mọ, ó ṣe é wò lọ́mọ, nínú ẹ̀ fi ń dùn tó fi pọ̀ fẹ́ gbọmọ rẹ̀ o. Màmá, tá a bá ríbì kan tó ti sẹ̀yìn, on his behalf, ẹ má bínú.
Má bínú.
Ẹ gbọ́, òun náà ni ẹ má bínú, torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ sọ pé ẹni bí ni, òun náà sọ pé ẹni bí ni yín lórí ọ̀rọ̀ kan yìí náà ni. Ẹ wá jẹ́ ká fìfẹ́ ṣe.
The last thing that I will say, he really loves the woman. If not for their.
She really loves the woman.
She really loves the lady.
Ó nífẹ̀ẹ́ ọmọ yín gan náà ní báyìí.
Ó nífẹ̀ẹ́. Tí ò bá wá nífẹ̀ẹ́, a jẹ́ pé nǹkan míì ló wà níbẹ̀, torí I had a lot of things about the mother-in-law, but gbogbo yẹn ti lọ. I'm a Christian, I don't hold things in my mind. Mo ti gbé gbogbo yẹn kúrò lọ́kàn, ṣùgbọ́n Ká tiẹ̀ sọ wípé wẹ̀ ẹnìkan ló pa.
Màmá.
Bọ́n ọmọ ẹni tọ̀hún tọ́ pa kò bí ọmọ padà.
Màmá, màmá.
Mo fohùn gbogbo lẹ̀.
Ẹ gbọ́, nígbà tí ọmọ yín kú, kò sí lọ́ọ̀dẹ̀ wọn.
Not only that, ẹ mọ̀ pé ògiri létí.
Tó bá ṣe pé Màmá, tó bá ṣe pé èèyàn kan ló pa, ẹ wá sọ́dọ̀ yín. Ọkọ rẹ̀ ò sí nílé, kò dẹ̀ sí lọ́dọ̀ wọn gbà náà. Ìmọ̀ tí ẹ ń jà sí àwa yìí nígbàgbọ́ pé èèyàn kan pa èèyàn kan, ṣùgbọ́n tó bá ṣe pé ẹnìkan ló pa, ẹ wá sọ́dọ̀ yín. Ẹ dìde, ẹ máa lọ, ẹ̀yin méjèèjì.
Ṣé gan sir.
Ẹ má dààmú ọmọ yìí o, ẹ lọ ṣètọ́. Wo fíìmù bẹ̀rẹ̀. Ọmọ sọ́dọ̀ ọmọ ọlọ́mọ ó ti rìn kí látàárọ̀, kò lè dúró dáadáa mọ́. Sukuu wọ́n lọ? What's the name of your school? Ọ̀tán agídíkun ti ṣe o. Ẹ̀yin ẹ mọ̀ bọ̀dọ̀, ẹ bá bẹ́ẹ̀ bá ń wá ọmọ yín látàárọ̀ tó sì lágídí díẹ̀, ó ti wà lọ́dọ̀ wa o. Ó sì lè mọ̀ lágídí, ó lè jẹ́ pé kò mọ̀ mí rí ló fi wọ́n ọwọ́ mi. Àtàpátá ni ó ti rí o. Jẹ́ kámẹ́rà ó gbé kí wọ́n lè rọ́mọ wọn. Àtàpátá ni ó ti rí o. Please move closer, please, please, thank you. Ṣúgà jà ẹ̀rọ bá ń dì mú kẹ́sì iwájú káwọn òbí ẹ̀ ó lè rí. Ẹ bóyá tó bá sunkún wọn mọ̀ dàmọ̀, ó sunkún náà ló sunkún. Ẹ wò ọ̀tọ̀ tó ọ̀fẹ́ wọn ó rí ọ ni ọlọ́run mẹ́jọ sọnù ó rèé o. Ẹ ti ẹ síbẹ̀ agídí ẹ ó ṣe díẹ̀, ó ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ṣé torí kó ṣe díẹ̀ lẹ́fi wájú ta? Ẹ wo òní o, ẹ dákun o, ẹ wá mú o, ọ wà lọ́dọ̀ sórí pé Túndé ṣé ẹ rí pé ẹ ti dẹnu ẹkú ẹ̀ mọ̀? Ẹ wá mú, ẹ dákun o, ẹ dákun o, rèé o. Sọ̀fẹ́ wọn ó rí ọ ni èyí kò lè Túndé lálẹ́ yìí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ̀ká ìláyà, ọ̀ká ìláyà Àdìsá, ẹ ti rí. Ẹ wá mú o, ti wà lọ́dọ̀ wa o. Ọ̀ya, ó lè mọ ọ̀nà báwọn dára tó wù ọ báwọn, àwọn òbí ẹ̀ ti rí ọ. Obìnrin ni, sóbìnrin ni ọ ọ̀làgídí báyìí ọ̀pẹ̀lẹ́, o ti máa ó rí ilé ọkọ gbé, ó rí gìsè wọ́n máa lóbìnrin nìkan mọ̀ sí fine boy, fine girl mọ́ ni. Ẹ ká lẹ́sà. Ẹ ọmọ Nàìjíríà, ẹ wá wo nǹkan o. Ẹ kọ́kọ́ ẹ já bẹ̀rẹ̀ láti bí, ẹ já bẹ̀rẹ̀ láti bí. Èèyàn mélòó lọ́wọ́ yín ti tẹ̀?
Mẹ́ta.
Mẹ́ta.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀pà mẹ́tẹ̀ẹ̀ta ni àbẹ́ àwọn kan láàárọ̀, àbí àwọn kan wà ní dùbúlẹ̀ àìsàn báyìí?
Èèyàn kan ló wà lórí dùbúlẹ̀ àìsàn.
Méjì tó kù ńkọ́?
Àárọ̀.
Bóun náà ti darọ? Bóun náà ti darọ kíákíá?
Ìfàgbémi ló sọ wọ́n darọ.
Ta ló fún wọn lórúkọ Fágbèmí?
Èmi.
Kí wọ́n ṣe fún yín?
Máa ṣe nǹkan kan fún wa.
Ọkàn wùyí ká hàn wọ́n léwu mọ́ ni. Ẹ sọ̀rọ̀.
Máa ṣe nǹkan kan fún wa.
Kí ló wá dé tẹ̀sán wọn darọ?
Ìfàgbémi ló ní ká mú ọkọ̀ wọn wá.
Kí ló dé tọ́jọ́ pọ̀ kọ́ wọn lẹ́rí mú lọ?
Torí pé àwọn tí mo mọ̀ tẹ́lẹ̀ ni.
Kí wọ́n wá ṣe fẹ́yìn?
Máa ṣe mí díẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo wọ́n ṣe fún jọ́sẹ̀ yìí?
Báyìí kan ni èmi àti ẹ̀ ń jà sóbìnrin. Àwọn méjì tó kù náà, obìnrin náà là ń jà fún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ètò ẹ̀ ń jà sóbìnrin, tẹ́jọ́ jà sóbìnrin yẹn, ẹ̀sọ̀ ń darọ́ ní àbóhùn wà ní dùbúlẹ̀ àìsàn báyìí?
Àìsàn ló wà.
Ìdùbúlẹ̀ àìsàn ní kí lorúkọ rẹ̀?
Malik.
Malik. Níbo làdúgbò wọn?
Mọ́níyà.
Ní Mọ́níyà ni?
Bẹ́ẹ̀.
Tọ́ àwọn méjì tó darọ́ yẹn, sóbìnrin lẹ̀ ń jà sí náà?
Obìnrin ni àwọn méjì tó darọ́.
Obìnrin náà lẹ́jọ́ ń jà sí?
Bẹ́ẹ̀.
Ẹ wá àwọn wọn ti darọ́ báyìí?
Bẹ́ẹ̀.
Wọ́n sì wà nílé wọn?
Máa wà nílé wọn.
Bó lẹ ṣe pàdé Fágbèmí tó hànà yín lọ́wọ́ tẹ́ fi ń ba ayé àwọn èèyàn jẹ́?
Orí Facebook.
Orí Facebook ni?
Bẹ́ẹ̀.
Níbo ni Fágbèmí ń gbé?
Ọ̀ṣun.
Ẹ tí ì gbọ́ nǹkan kan. Mọ̀ ń bọ̀. Ẹ bá mú list tọkùnrin tọmọ yìí, list orúkọ àwọn tó ń fẹ́ bayé wọn jẹ́ sí. Ẹ bá mú list, ẹ bá mú list. Ọkọ̀ list yẹn ogun ìyá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Gbogbo ọmọ tó jáde lára ìyá ló wà nínú list yẹn. Àwọn tó sì ti kọ ṣáájú, wọ́n ti rí i pé àwọn kan wà ní dùbúlẹ̀ àìsàn, àwọn kan ti darọ. Ó ní bí Fágbèmí bá ti ní kó wọn mọ́kọ wọn wá, bóun bá ti send orúkọ wọn sí Fágbèmí àtọkọ òbí wọn, ó ní Fágbèmí ọ̀wà ní òun ti parí sí ọlá ló yà lọ yẹ̀ wò ṣẹṣẹ ti ń jẹ́. Ó nígbà tó ń bá débẹ̀, wọ́n ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Kábíyèsí Olódùmarè. Bóòlù ṣe mí, ẹ fẹ́ wọ pàdé ni sáàgó 10 lẹ́mọ́ bẹ̀rẹ̀ ni. Wọ́n ti wọ̀ pàdé kankan ní ìsìn. Èèyàn bá bọ̀ pàdé kan ní ìsìn, yóò jáde ń wùwù ní o. Àwọn tó wà níbí gan burú ju pàdé kan lọ. Ó wà nílẹ̀ o. Ṣé kò ní? Ó ti ń dún o, ẹgbẹ́ tó wọ́n wọ pàdé kan nísìnyí o. Lára àwọn irinṣẹ́ rẹ̀, instrument for killing people: name, surname, blood, traditional money, young sister's name, young brother's name, name of parents. The amount is ₦40,000. Love charm, ₦1,500. Ghost disappearing, 5,500. Ghost charm, ₦4,500. Ah, ma ṣe nǹkan o. Money ritual, ₦10,000. Jobless man, ₦8,000. Ògùn tá a fi lé mẹ́ta nú omi, 1,100. These are the names of the people we want to deal with. Ẹ dákun, Àyùbá ńkọ́?
Àyùbá family wa ni.
So ó wà ní àwọn tó fẹ́ ṣe nǹkan?
Ó ní òun ló sọ pé kí n kọ àwọn ọkọ̀ yìí jọ.
Olóníkọ̀ ọkọ̀ àwọn kan yẹn?
Bẹ́ẹ̀, pé kí n máa send ẹ̀ sóhun.
Bọ́lájí ńkọ́?
Mo dà mọ́.
Bóun ló ṣe jẹ́?
Àjọká school ni.
Sóun náà fẹ́ tí ẹ ó wà náà tẹ́ fẹ́ hàn lé mọ̀ ni?
Rárá.
Orúkọ àwọn tẹ́ fẹ́ pa ń bolẹ̀ kọ́ sí?
Ó wà ní àárín ibì kan.
Àárín ibi ìwé lọ́wọ́. Ẹ rò pé mò ń ṣe é ni. Ẹ bá síbi ó kọ àwọn tẹ́ fẹ́ pa, ẹ bá sí, ẹ tètè bá sí, ẹ tètè bá sí fúnra yín. Ẹ bá síbi ó tó kọ àwọn tẹ́ fẹ́ pa yẹn wà, ẹ bá sí. Ọkọ̀ orúkọ ẹnìkan, ó ní Samad, àwọn máa pa ní April 15, 2022. Never forgive. Àwọn ò ní forgive ẹ̀ láéláé. Malik and running mad on the 28 February 2022. Hey, never forgive. Mariam, sickness on the 15 February 2022. Never forgive. 15 February ti lọ. Mariam nǹkan báyìí?
Ó wà lè.
Kò sick now?
Kò sick.
Ṣé bẹ́ẹ̀ lọ́fẹ́ kó sick ní February 22 ni?
Mi ò fún gáyẹn lóko rẹ̀.
Ó padà fún?
Bẹ́ẹ̀.
Kí ló dé tó fún?
Kò sí.
Ayuba ńkọ́? Running mad on 1st of March 2022.
Mi ò fún.
Òfò náà?
Bẹ́ẹ̀.
Tó bá ti fún, yóò ti ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀.
Hey, àwọn wo ló ti ṣẹlẹ̀?
Tí Malik yẹn tí ó sọ pé ó fẹ́ ya wèrè ni ó jẹ́ kó sick, kò ya wèrè.
Ó sick ni?
Bẹ́ẹ̀.
Ok, bóyá from sickness yẹn lẹ fẹ́ kó sára Malik ti yá báyìí.
Mi ò tí lọ wò.
Ó sì wà nílé?
Bẹ́ẹ̀.
Ok, Samad ńkọ́?
Tamadi sì wà nílé.
Ok, ó fún lórúkọ rẹ̀?
Bẹ́ẹ̀.
Èwo ló àwọn tó yarọ ńkọ́, tẹ̀sọ̀dà rọ ńkọ́?
Àwọn tó ya wà ní àárín bẹ́ẹ̀.
Àárín ni. Tí bá ti débi ó kọ wọn, kó sọ bẹ́ẹ̀ kó láwọn ni o. Ayuba, Akànkẹ́, Bólú, Joseph, Samuel, Eniola, Iṣẹ́ Olúwa, Tòkunbọ̀, Bọ́sẹ̀, Báyọ̀lé, Káyọ̀dé, Alan. Àti ẹ̀ ti forgive, ẹ ti forgive eléyìí o. Forgive. Ọ̀sẹ̀ forgive mọ́mí ẹni. Ọba ti pa àwọn náà dànù. Ọ̀ya, àwọn wo lọ́ọ́ yarọ? Dákọ̀ wọn.
Àánú Olúwa.
Àánú Olúwa ìdí bẹ́ẹ̀ ìrí.
Tó ń gbé nífẹ̀ẹ́.
Tó ń gbé ní Ifẹ̀.
Mo mọ òun rí ni, mi ò kọ́ sínú ìwé.
Ok, ó kàn sẹ́yẹ́ ni.
Bẹ́ẹ̀.
O lè yá alárọ̀ dànù. Tá alárọ̀ kejì?
Àìná.
Ẹ́?
Àìná.
Àìná kúrò lọ́nà wà.
Ìfẹ́ náà ni.
Ifẹ̀ náà ni.
Bẹ́ẹ̀.
Ah, ee, ṣúgà ajá. Ẹ wo ọmọ yóò retí ìlọlé o, fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àádọ́dọ̀ babaláwo Ifẹ̀ ní babaláwo wà bí?
Ọ̀ṣun.
Ọ̀ṣun níbo lọ́ṣun?
Agboolé Ọ̀ṣun.
Agboolé Ọ̀ṣun lọ́ṣun Òṣogbo. Yeah, it's fine, I'm telling you, the boy is fine. A ti ṣe ìwádìí, ó wà òkè, nǹkan kan ò ṣe. Kí lorúkọ rẹ?
Ojo Julius.
Òjó Julius. Daddy ẹ̀ ń kọ́?
Daddy mi wà ní iwájú ta.
Wọ́n wà ń bí?
Bẹ́ẹ̀.
Mummy ẹ̀ ń kọ́?
Àwọn náà wà níbí.
Àwọn náà wà sórí ètò, gbogbo ayé òrì wọn. Wọ́n ti bímọ, ó dọ̀ yẹn ẹgbẹ́ òkùnkùn ni o.
Rárá, òun ló fẹ́ sọ pé òun ló fẹ́ fáàmì sí.
Ìyẹn babaláwo yẹn?
Bẹ́ẹ̀.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè. Ẹ́ ah, ẹ já tètè mọ́ lọ. Ọba ti jẹ́ àmọ́ fi tó yín létí. Ẹ pàdé wa tẹ́ bá ti fẹ́ mọ bó ṣe ń lọ, ẹ máa bọ̀ lórí YouTube tí lè rí wa wò nìyẹn lórí case yẹn láàárọ̀ ọ̀la. Ah, is physically and mentally okay, I am telling you. Á pàdé lọ́la. Ẹ ṣe kó ní mo fọ̀rọ̀ ọmọ ilé ọlọ́ ẹ wo àtàwọn bàbá rẹ̀, gbogbo ibi tá ẹ lọ, ẹ lọ yanjú ẹ. Tí ẹ ti ṣe kí ni ó ti bá a.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.